Dé tó fi pa Mr. Nífowóṣe?
Òun ló sọ pé odidi ìdílé kan lọmọ yẹn parun.
Tí bá ní egun bàbá mi máa jó, tí bá dẹ̀ ní egun bàbá mi ò jó, kò jó mọ́ náà.
Will you shut your mouth?
Géńdé ọkùnrin méjì fi ipá bá òun pọ̀.
Don't see the other side of me.
Tábà yí ẹ mọ́lá, ẹwà ara á jáde.
Màámi, kí ló ṣẹlẹ̀ tó jẹ́ pé ẹ kórìíra mi?
Tí n bá kọ̀ rẹ̀, kí ló dé tí mo máa bí ẹ sáyé? Máa ti fi ẹ́ ṣe nǹkan oṣù dànù.
Good luck wà lára ọmọ yẹn nìyẹn o.
Ìgbà wo ló tún di apààyàn?
Odindi èèyàn mẹ́ta.
Ó ń ṣe èrè ni mo ṣe gbẹ́ ni.
Tí n bá padà wọnú ilé yẹn, kọ́lọ̀ mẹ́mí mi kọ́ mo lọ.
Lọ ṣe ayé kó máa bímọ kẹ́mi máa tọ̀ kó máa bí kí n máa tọ̀ ni mo wà ní.
Ọmọ yìí ó máa ń rún sí. Ẹ́ẹ̀, ó ti tó níbi tó bàdé yẹn.
What are you saying?
Why tó ṣe máa bá sọ̀rọ̀ bẹ́ẹ̀ yẹn? She's a part of us.
She might be part of you, but never my part.
I want her dead.
Ìṣubú èèyàn ó fagbára kọ́ láti gbéra sókè padà ní.
Put your hands down.
Tó gbé odidi apààyàn wá ká wa mọ́lé.
Kúrò.
Anibire, ọmọ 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 anibire, oh ọmọ anibire, ọmọ anibire. Ojú ogun lé, ojú ogun lé, tó bá rájò wálé, bọ̀ wálé ọkùnrin ogun. Kíkọ́ kíkọ́ ọmọ ejò kò lẹ́sẹ̀. Alẹ́lẹ́ kìílẹ̀ kọ́ ọmọ ejò máa rìn. Ọmọ ẹkú ló léwu, ọmọ ẹkú ló léwu. Ọkùnrin méje, ọkùnrin méje, ṣà méje, ṣà méje. 24, àwọ̀ 17, ọkùnrin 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 ogun. Ọmọ wo ikú bí ọ̀gbẹ̀rì, anibire, anibire, ọmọ anibire, ọmọ anibire. Ẹ máa yànnà mẹ́nà.
Kí ló ṣẹlẹ̀ gangan? Ẹ sọ fún mi. Mo ní kí lè ń wá mi fún? Kí lè ń wá mi fún? Ṣebí tíyan bá lẹ́yìn tíyan bàbá ọmọ padà lẹ́yìn ẹni. Kí lè ń wá mi fún gangan?
Ìránṣẹ́ kan gbọ́dọ̀ tiẹ̀ dí kan lọ́wọ́. Tírin bá dẹ̀ ti kọrin báyìí, ìkan máa tẹ̀ fún kan ni. Wọn ò lè fi gbálẹ̀ kan fi kan káńtà o, wọn ò dẹ̀ lè fi petrol kan fi tan láńtà. Akátá ò kì í ṣe ọmọ ọ̀tà. Ẹ wojú wa dáadáa, tẹ bá mú tẹ bá fò gọ́tà ìyá yín.
Gentlemen, as you can see yourself, you are outnumbered. It will be in your own best interest to surrender those weapons now.
Ó fọ́ ni Sanwó òkúná la fẹsẹ̀ sọ̀rọ̀ wá ẹ̀ fúnra yín lé o. Tẹ́lá sí wáyà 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 kẹ́kọ̀ọ́ níbi fún ọmọ yín.
Dákẹ́ bẹ́ẹ̀! At the count of five, four.
Ẹ dúró, ṣé lè fún mi lẹ́ni ni? Ẹ fún mi lẹ́ni, ẹ̀yin boys.
Ẹ kú, ẹ kú,
Ẹ kú, ẹ kú. Boys, let's go, let's go, move, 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 move.
Yá ni.
Ohun tó tó bá ti dé kì í rọrùn mọ́. Ọmọ níbi ire ó dọ́ba àṣegbé àṣegbé.
Officers! Officers!
No love, no sentiment, no emotional attachment. Oh.
Làróró níjọ́ tó ń tìkọ̀lé ọ̀run bọ̀ inú awọ lọ wà, ẹni tá a bá ti kùn mọ́ kì í ríta, àwà sẹ́yìn ní tirẹ̀. Lẹ́ aróòtú báwọn, aróòtú báwọn, aróòtú báwọn.
Bàbá, ibi tá a bá gun òkè kọ́ la bá sọ̀kalẹ̀. Kí ló dé tí bọ́ bá òun?
Ìbọn ṣe níran, ìbọn ọ̀ràn mọ̀nà. Ṣé wo orí kó ti jẹ́ ìwọ ni? Ìwọ ẹ bẹ́ẹ̀ ni.
Kí ló jẹ?
Ta ló ń bi? Ìwọ tó ń béèrè sọ fẹ́ sọ pé ọmọ kó jẹ́ ìwọ. Bẹ́ẹ̀ jọ jẹ́ ni. Nbẹ́ jọ pẹ́yìn kan náà jẹ́ ni.
Bàbá, mi ò kí ń jẹ yín.
Ìjẹyìn gbẹ́nu rẹ sọ̀hún. Àwọn èyí ti jẹ ìwọ. Wọ́n ti jẹ ìwọ, ìdí tí wọ́n fi bánu. Ṣé ìwọ ọmọ wípé inú kinní kan náà lẹ́jọ́ kí okùn abẹ́rẹ́ bọ̀?
Ọ̀rọ̀ tẹ́ ẹ̀ sọ yóò rí bẹ́ẹ̀. Nítòótọ́ ni mo gbé ọmọ fúnra ara mi. Mo dẹ̀ gbé wá sílé, ó dẹ̀ wá bá mi. Nígbà tí mo dẹ̀ ṣe tán pẹ̀lú ọmọ, mo dẹ̀ ní kó máa lọ. Ó dẹ̀ wá bá mi pé ah, òun ò lè mú mọ́ra lálẹ́ yìí o, òun láti gbọ́ ọmọ sùn mọ́jú ni. Èmi dẹ̀ ti discharge ọmọ kó máa lọ. Àfi nǹkan tí màá rí ni pé mo kàn rí pé mo kàn róhùn àtọmọ again ní tọ́jọ́ wọlé. Dẹ̀ gbójú ń tèmi, mi ò dẹ̀ sọ̀rọ̀.
Wà wà wà, sọ mo pé wèrè ni ẹ ṣá? Ṣé pé kò tẹ̀ jẹ́ ẹ fẹ́ fi kó bá wa ni? Ẹ sọ pé wèrè ni ẹ, ìjẹkújẹ ẹ fẹ́ fi kó bá wa.
Nítorí tẹ́ láti sọ ní pé ẹ̀yin méjèèjì jọ bá obìnrin ẹyọ kan lájọṣepọ̀.
God.
Ṣé ẹ ti gbàgbé nǹkan tí bàbá sọ fún wa ni?
Agro ló fà á láyé.
Àníbírè, wọ́n jẹ́ ń parọ́ tọ̀ jẹ́. Bó o ṣe ń wọ àwọn méjèèjì yìí, kòròfo ni wọ́n wà. Kòròfo, torí gbogbo ohun tí ń bẹ lára wọn pátápátá ó ti dòfo. Á tún wọn ró ní o.
Bàbá, ẹ jọ̀ọ́, ṣé mi ò ní kú?
O ò ní kú, àbúrò kú lórí.
Ah! Ah! Ah!
Àfi tá a bá tún wọn ró, bí bẹ́ẹ̀ kọ́, bí bẹ́ẹ̀ kọ́, nǹkan bàjẹ́ jù báyìí lọ o.
Ó ti dáa, nǹkan tẹ́ mọ̀ jẹ lójú yín yẹn. Ṣé bí wò sábà wọn ní nǹkan kan pọ̀ pẹ̀lú ọmọ yẹn?
Ọwọ́ mi rẹ funfun lẹ́lẹ́ èmi kẹ̀. Àmì ìmọ̀ọ́sẹ́ mi ṣe ju iṣẹ́ tí mo ti ń ṣe mi lè jẹ́ mi lè bá ṣe ṣàṣàṣà fẹ́yàn kan. Iṣẹ́ tí mo ti ń ṣe ti pay mi.
Ó ti tán, èmi àti àjọ máa ṣiṣẹ́ káwọn dẹ̀ rọra máa jẹ nǹkan tó yó wọn.
Sọ wọn pé olórí burúkú ni ẹ. Sọ pé ọ̀nà kó bá mi. Mo sọ fún ẹ, mo sọ fún ẹ, mo sọ fún ẹ pé ọmọ yẹn mo ti ṣe tán pẹ̀lú ẹ, kò jẹ́ kó máa lọ. Àgbà tó kó tiẹ̀ bá mi.
Ẹgbẹ́ inú sọ̀njọ́, inú sọ̀njọ́ ló sọ yẹn.
Ẹ̀yin Aníbírè, gbogbo òkìlọ̀ tí mo ti ṣe fún ọmọ jẹ́ okú inú ọpọlọ rẹ. Mẹbí mo sọ fún yín pé tó bá ti dìgbà tẹ́ ẹ jáde tó kújọ́ 3, ẹ gbọ́dọ̀ bóbìnrin ṣe nǹkan kan. Èèwọ̀ làwọn èyí jẹ́ o, èèwọ̀ ni.
Mo lè kí jàjẹ́ kú.
Ẹgbọ́n dídìrín, ẹgbọ́n dídìrín.
Ah, ọ̀rẹ́ mi, ojú ẹ̀ dùn. Gbogbo ẹ̀rẹ̀kẹ́ ló. Ah, èmi gan lè wait kémi gan lóyún o, Ọlọ́run. Oh God.
Ọ̀rẹ́ mi, ó kàn máa ń sọ bẹ́ẹ̀ ni o. Sórí gbogbo abáyé máa ń pariwo mo fẹ́ lóyún, mo fẹ́ lóyún ẹ̀ kò easy o. Ah, o need láti rí i nígbà tí baby yẹn bá bẹ̀rẹ̀ sí ní kick tó ń yí sẹ́gbẹ̀ẹ́ bí báyìí báyìí tó ń yí báyìí, ìgbà míì báyìí tó bá tún jarun tó ṣe báyìí, ah, ó kò easy, ọ̀rẹ́ mi.
Tó tó ni wọ́n ní kò easy bó ń wù mí. Kí mi gan máa fi ṣàkóso kọ mi lọ́rùn. Tó bá ní kí lọ ṣiṣẹ́ báyìí máa ọmọ tí wọ́n síbí, ó ti dùn mí bí. Oh God. Ṣebí ní Tuesday náà? Ó yẹ kó lọ fún antenatal.
O ení ní Tuesday, ọ̀rẹ́ mi, but òòrùn yìí ṣe ló fẹjú tótótó òṣì yìí. Ibẹ̀ ni mò ń lọ bọ̀, ìgbà tóòrùn yẹn pọ̀, mo kàn decide pé kí n wá sọ́dọ̀ ẹ̀ kí n relax díẹ̀ kóòrùn yẹn tẹ̀ fi wálẹ̀ kí n tó máa lọ.
Ó tó ní ṣá, torí èèyàn lóyún, náà máa ka oríṣiríṣi kan sílẹ̀. Má rìn inú òòrùn, má ṣe kíní kan inú òòrùn.
Ìwọ ló mọ̀ tí ẹ pọ̀. Èwo ni má rìn inú òòrùn? Sórí gbogbo nǹkan tó máa ń sọ yẹn gan, ó ti sún mi, ọ̀rẹ́ mi. I'm fed up because wọ́n máa sọ fún ẹ, ẹ má ṣu o, tó bá ti di 1 o'clock òòrùn ti ràn o, kó má lọ bí win o, kó má lọ bí kinní kan.
Tara yín náà ń sọ tí yín náà.
Gbogbo clubbing clubbing, all those things, ó yẹ kó yé ẹ náà. Mo ti miss màá bọ̀, mo ò lè wait kí n kàn, ó ti yé ẹ.
Wà á tó já lòdì.
Bẹ́ẹ̀ ni.
Bàbá yẹn kọ́ ṣóun gbúrò ẹ̀?
Ah, wo àwọn aráàlú òyìnbó ló béèrè yẹn, àlàáfíà náà wà.
Aṣáà nǹkan máa mọ̀ wọ́n lọ́jọ́ kan.
Oh, èké is my hobby.
Kí
Ó máa mọ̀ wọ́n, mo mọ̀ pé tẹ́ ẹ̀ ṣe tí mọ̀ wọ́n yẹn ṣe ni gbogbo yín báyìí ojú yín ṣá.
já mọ̀ bàbá àbèjì o, àbí?
Ẹ máa tó mọ̀ wọ́n, ẹ pẹ̀lẹ́.
Kí ló ṣe?
Mo bá mi mú nǹkan tútù kó dẹ̀ fún mi ń tí àbí sórí ìdúró ni máa dúró sí.
Má bínú. Èké rọ̀ mí lọ́rùn.
Ọmọ Ṣaléwá, ìyá ẹni lọ́rùn ẹni, ìdùnnú wọn ló yẹ ká máa wá ní gbogbo ìgbà.
Oúnjẹ.
Ó dá mi lójú wípé tínú wọn bá ti ń dùn sí wa, inú Ọlọ́run á máa yọ sí wa. Please, make your mother happy.
Má dààmú mi lòun. Kò sí nǹkan tí mọ́mì ní kí n ṣe fáwọn tí mo gbó wọn lẹ́nu. Kò Kò dẹ̀ sí nǹkan kan tó béèrè lọ́wọ́ mi tí mi ò ṣe fún wọn. Yàtọ̀ sí pé wọ́n ní kí n mọ́kọ wálé. Ah, ìyẹn náà ló ń fa misunderstanding láàrin èmi àti wọn.
So ìyẹn náà ò tó torí. Ṣaléwá, what is wrong with you? You have everything at your disposal. What are you waiting for? What is the problem? Gbogbo nǹkan tí wọ́n sọ pé òun fún mọ́mì yìí, I mean, kò jẹ́ nǹkan kan. The only thing tó lè ṣe fún wọn tó lè múnú wọn dùn, òun ni kí wọ́n fojú wọn méjèèjì lójú ayé wọn, kí wọ́n fi rí ọmọ ẹ̀. Ìwọ náà dẹ̀ mọ̀ wípé ó pọ̀ lọ́wọ́ ìyá yìí, ò níwájú, ò ní lẹ́yìn. And this same you kó settle down, kó bẹ̀rẹ̀ sí ní ṣàbíamọ́, kí wọ́n wá pọ̀ ńlẹ̀, ìwọ yìí náà ló wá kọ̀, ló wá kan ṣe kan.
Kò lè yí ẹ. Ó yí ọmọ tó ń sunkún. Ìyá ẹ̀ tó ń rẹ̀ náà ó yí. I'm not ready to get married. Kò tí tó àsìkò.
Until when?
Má worry, tó bá yá, wàá mọ̀.
Ẹ̀ẹ́n, tó bá yá máa mọ̀. Ah, ìwọ náà máa wá ní òkun àyẹ wípé lọ́jọ́kíjọ́ tí ìyá ìbá kú, bẹ́ẹ̀ ni gbà wípé ìrònú àti àìfi wọn lọ́kàn balẹ̀ lórí ọ̀rọ̀ kò má rí kò bímọ yìí, òun ló pa wọn. Bóyá wà wá happy gbà yẹn.
Ọlọ́run má jẹ́.
Ẹ̀ẹ́, Ọlọ́run má jẹ́.
Mummy ò ní
So then do unto your mom what you want your offspring to do to you.
Okay, no problem. Very soon.
Very soon.
Yeah.
No, kò funny.
Wàhálà ẹ̀ pọ̀ jọ. Ah, mo ti gbọ́ yẹn. Ó ti bẹ̀rẹ̀, kí ló fẹ́ jẹ?
Mi jẹun. Mi jẹun.
Da, má bínú. Má bínú. Ah ah. Ó yá, má bínú. Jókòó. Ah, mo ti gbọ́ kò tó sọ. Má bínú. Sit down. Ah, ti lè bínú jù. Mo ti mọ favourite ẹ. Okay.
Èèwọ̀, èèwọ̀, má dánwò. Òjò rú àwọlé ayé ni mọ́síkà wo òde ọ̀run, mọ́síkà mọ́sòjò rú ẹni tó bá dalẹ̀ yọ balẹ̀ kú. Kẹ́ni ọmọ wù ọ̀dàlẹ̀, kẹ́ni ó lè kú pẹ̀lẹ́pẹ̀lẹ́, kọ́mọ ẹni ó lè náwó gbọgbọgbọ gbé ní sin. Ìwọ ọmọ pé èké ní pẹ̀rú, èpè ní ìpolè, ilẹ̀ dídà ní pọ̀ rẹ̀. Má dánwò, má dánwò, ó léwu.
Bàbá, tá bá ní egun bàbá ẹni máa jó, tó bá dẹ̀ lóhùn òjò mọ́, kì í ṣèwọ̀. Bàbá, mi ò ṣe mọ́.
Ó kéwèé pọ̀, ó kéwèé lóòótọ́ lọ́rọ̀ rẹ̀. Ọ̀rọ̀ ẹnu gan mọ́ padà ká má bèlè ń ta sí ọ̀nà oko. Àmọ́ èyí tí ń bẹ́lẹ̀ yọ gbọ́dọ̀ dánwò. Ibi tá a bá ti gungi ibẹ̀ náà là á fàbọ̀ sí. Ṣé o ti gbàgbé ni? Ọ̀rọ̀ ẹ̀yin méjèèjì dolúgbú ayé, ẹ̀là pìrípìrí òde ọ̀run, òdídẹrẹ́ ẹyẹ olókun, àlùkò ẹyẹ tọ̀sà, ọ̀táàtà ẹyẹ àgbèrí. Bójú yín bá yẹjú, ohun ọ̀gbọ́dọ̀ yẹ, torí ẹ ti sáré gẹrẹ lórí eréwé, ẹ̀rìn yẹlẹ ń kùlé ẹ̀bí odò, ẹ dóríta mẹ́ta pẹ̀rẹ́ àkẹrẹ́ ń sán, ẹ dọ́mọ múlẹ̀, ẹ gbórí ilẹ̀, ẹ jọjẹku, ẹ gbórí ilẹ̀, ẹ jọjẹja, ẹ gbórí ilẹ̀, ẹ jẹdọ̀gbìn. Àṣẹ wá dọwọ́ lẹ̀tẹ́ ẹjọ́ mu, ẹ ṣe nǹkan mu, ẹ ṣe nǹkan mu. Káre, káre, ẹ káàbọ̀. Ọjọ́ tọmọdé bá wà múlẹ̀ ní mọ̀, ọjọ́ tí ó dà kò ní mọ̀. Ẹ má dalẹ̀ ara yín o. Ẹ wá tẹ́tí yín, ẹ má gbọ́ dáadáa. Etí inú lè jò ó lò. Láàárín ẹ̀yin méjèèjì, iṣẹ́ tẹ́ ẹ fẹ́ ṣe ni ẹ mójútó. À ń ṣe lọ́kọ láyà, sóbìnrin sọkùnrin kò gbọdọ̀ sí láàárín yín o. Ẹ má fẹ́ra yín. Ìwọ tó ojóbìnrin ò gbọdọ̀ lọ́kọ o. Ìwọ tó ọjọ́kùnrin o ò sì gbọdọ̀ láyà kankan. Tọdún 10 kọ́kọ́ fi kọjá lọ. Ẹ má fẹ́ra yín o. Iṣẹ́ tẹ́ ẹ fẹ́ ṣe ni ẹ dúró tì, ni ẹ sì máa ṣe. Ẹ má dalẹ̀ o. Ẹ má dalẹ̀. Ọmọdé dalẹ̀ má dàgbọ́n ọ̀rọ̀ ògún léèwọ̀, torí igbá ńlá máa sórí rẹ tẹ́, àmọ́ ńlá abẹnú wàǹgà. Ẹ má dalẹ̀ ara yín. Ẹ ti dẹ́yọ kan náà. Kò jù bẹ́ẹ̀ lọ. Ó tún wá kú nǹkan kan tá a tún ṣe fún yín. Ó kù gbẹ́rẹ́ tí ń ṣà fún yín. Àtàrí yín ni wọ́n ṣá sí àáké láì ṣá. Bẹ́ẹ̀ ni.
Kí ló dé tó sọ pé o fẹ́ tú ìmùlẹ̀?
Ṣó mọ̀ pé ilẹ̀ obìnrin ò ń pẹ́ ṣú? Màmá mi dẹ̀ ń pariwo pé kí n mọ́kọ wá, kí n mọ́kọ wá. Lórí ẹ̀ mo ṣe wò pé ká lọ já ìmùlẹ̀.
Ṣó fẹ́ gbọ́? Mi ò ní ìmùlẹ̀ kankan láti tú. Léyìí tí wọ́n fúnra rẹ̀ mọ̀.
Mo fẹ́ kó rántí bí mi àti ẹ̀ ṣe jọ bẹ̀rẹ̀. Ẹ bọ̀dá Wálé, ẹ jọ, ó wu àwa náà ká ṣe oúnjẹ jẹ fáwọn òbí wa. Ẹ ó wù wá ká máa rìn láàrin ìlú, káwọn èèyàn máa wò pé, ah, àwọn ọmọ wo ló ń lọ yìí, kí ló máa mì tìtì. Ẹ wò, ẹ ṣàánú wa, ẹ jọ, ẹ ó wù wá kẹ́ mú wa travel lọ sí Amẹ́ríkà.
Well, America, nǹkan tó kéré jù tí mo lè ṣe fún yín nìyẹn. Mo ti ṣàlàyé fún Ṣàléwá tẹ́lẹ̀tẹ́lẹ̀. Ó kọjá yìí pé ọ̀tẹ̀ ìlú yìí ti pọ̀ jù. Látìgbà tí mo ti dé, a lot of things ló ń sọ, ń tẹnu bọ̀lẹ̀ kiri. Èmi kàn fi gbígbọ́ ṣaláì gbọ́ ni, because ìyẹn kọ́ ni nǹkan tí mo bá wá. At the end of the day ni pé ìfẹ́ ìlú yìí ó jẹ mí lógún. Mo lè má jọ ọmọ ìlú yìí tó tọ́, but ìfẹ́ ìlú yìí àti ìdàgbàsókè ẹ̀yin ará bẹ̀ ń gangan gangan ló jẹ mí lógún. But ẹ jọ, báwo ni ìlú yín, báwo ló ṣe fẹ́ ní ìdàgbàsókè tẹ̀yìn ọ̀la ìlú yìí tẹ́ ẹ̀ bá gòkè? So tó bá jẹ́ pé Amẹ́ríkà yẹn náà lè fẹ́ lọ, mo ṣetán láti fẹsẹ̀ yín lọ́nà.
Kí ni eégún wa ń ṣe tí ò ní fàárọ̀ jù? Tó bá ti yé eégún tí yín, ó ti yọ̀rẹ̀ ti wà. Ẹ kò jẹ́ ká mọ iye tí ó máa ń ná wa ni. Àbí kí ló ní mo sọ?
Anyway, first and foremost, nǹkan tẹ́ máa need nsìn bẹ́ẹ̀ ṣe wà yìí ni pé ẹ̀yin méjèèjì, ẹ máa ní láti get international passport yín ready. Tí ẹ bá ti ready, èmi máa gba visa fún yín. Ó kéré gan, ó kéré. So tí má ti gba visa yẹn fún yín, ẹ kàn máa get owó ticket. Lẹ́yìn yẹn, wípé ibi tẹ́ fẹ́ gbé l'Amẹ́ríkà, iṣẹ́ tẹ́ fẹ́ ṣe, òun ló kéré jù. Màá jẹ́ kí yẹn máa sort it out. Nǹkan tó kàn ń ṣẹlẹ̀ ni pé èmi ò mọ̀ bóyá ẹ̀yin máa mọ̀ rí, because mo ti ṣoore fún a lot of people. Wọ́n dẹ̀ dà mí at the end. So ṣẹ́yìn máa mọ̀ rí báyìí?
A
A máa mọ̀ rí.
A máa mọ̀ rí.
A máa mọ̀ rí.
Ẹ̀yin gan, inú yẹn á dùn yìí pé ẹ bá wọn kan dòwò pọ̀, wọ́n mú orí ju àwọn tẹ́tí ń bá dòwò pọ̀ tẹ́lẹ̀ lọ. Ẹ jọ, èló ni gbogbo ń tẹ́ sọ yìí, èló ló máa ná wa?
Ọkọ mi, àníbèrè ẹ, báwo ni iléèwé?
Ẹ wo, àdúpẹ́ fọ́nà, ìwé ń wọrí àbí?
Lágbára Ọlọ́run á wọrí, wàhálà ṣèyọrí ayọ̀. Nígbà tèmi gan tí mi ti robi sí ọmọ ọlọ́mọ, ibi ò ní ṣẹlẹ̀ sí ẹ. Láyọ̀ ló máa jáde kúrò nílé ìwé, wàá wá mú rere mú bọ̀.
Àmì màmí.
Ilé ọkọ mi.
Yes ma. Ẹ màmí, mo máa ro nǹkan kan ni.
Kí ni?
Mo rò pé bóyá kí n lọ sókè òkun.
Ìlú òyìnbó?
Bẹ́ẹ̀ni.
Àníbìrè, àyàngbé ajámọ̀dùn, ṣé nǹkan kankan la máa jẹ kájà tó gbẹ? Ìlú òyìnbó ló sọ bí ìgbà tán bá ń ti bí lọ sí Èkó, ó ń gbọ́ wàhálà tán máa ń ṣe kán tó lọ ni. Àti níbo la ti fẹ́ rówó? Èmi béèrè ni o.
Màámi, Ọlọ́run tó ń sebè ò tí ì kó ń di àárò ẹ̀. Báyìí máa rówó, Ọlọ́run á ṣe. Kí n kún bí kí n wá bóyá máa dá lọ. Ẹ wo, kò tẹ́ mi lọ́rùn bẹ́ẹ̀ mi gbé ayé tẹ́mi gbé yóò tẹ́ mi lọ́rùn.
Mo mọ̀, mo mọ̀, ṣùgbọ́n bó la fẹ́ sáwọ̀, ta la fẹ́ tó ló fẹ́ ràn wá lọ́wọ́? Ṣé o mọ̀ pé èmi ò lẹ́nì kankan àfọlọ́hún o? Ẹ àníbìrè, ní sùúrù. Ọlọ́run máa jẹ́ kó dáa, ó máa dáa o. Torí Bíbélì tèmi ò fi yé mi wípé bí ẹkún bá pẹ́ di alẹ́ kan, di alẹ́ kan ló pé o, ó ní ayọ̀ ń bọ̀ lówùúrọ̀. Kò sọ pé ayọ̀ ń bọ̀ lóru, ayọ̀ sì máa dé lóòrọ̀. Lágbára Ọlọ́run, ayọ̀ máa dé lóòrọ̀. Ìwọ fọkàn ẹ balẹ̀. Ẹ ìyẹn máa gbọ́dọ̀ kọjú kọjá bó ṣe yẹ lọ. Bó ṣe ń wò mí, ṣe wọ́n pé mi lẹ́nì kankan o. Ọlọ́run nìkan ṣoṣo ni mo ní o. Kò sẹ́ni tí mo fẹ́ lọ sábà o. Lẹ́yìn Ọlọ́run, ìwọ náà ló tún kú o. Mo mọ̀ pé wàá ṣoríire, wàá ṣe rere lójú ẹ̀mí mi.
Àlọ́ ti yé mi, màmí. Ẹ wo, kí lẹ nílé ibi ń pa mí?
Ẹ mo ṣẹ̀ṣẹ̀ ṣẹ̀fọ́ ni.
Ṣé bá tutù wà ní?
Ẹ̀bà tútù wà. Ó mọ̀ pé kò lè mọ̀ ṣẹ̀bà tútù. Kò lè má sí. Jẹun, jẹun kó o fọkàn ẹ balẹ̀, á dáa, á dáa.
Yes.
Ẹ má bínú.
Kí ló ṣẹlẹ̀?
Mo fẹ́ bá yín dé títì.
Títí kẹ̀. I'll give you your money now. Kò sí pàtàkì pé màá tẹ̀ pọ̀.
Ẹ má bínú.
It's not possible. Okay.
Bí ò bá ṣe tilé tó jó, kí ni mo fẹ́ lọ ṣe nígbó ẹkẹ́? Tí ò bá sàrọ̀dá òjò, kí ni mo fẹ́ lọ ṣe nílùú Ẹ̀kọ́? Bí ò bá ṣe nǹkan tó dé tó ní ká wá wò ó, èmi Ṣaléwá, orí èmi sílẹ̀ yìí.
35,000.
35,000 ló kù lóòótọ́, àmọ́ tó bá di ọ̀sán ọ̀la, màá kó ìtókù wá.
Anyway, ó tiẹ̀ try because látọjọ́ yìí tó ti ń mú wá díẹ̀díẹ̀ kó tó lè kú 35,000, iṣẹ́ ló ṣe. Nǹkan tèmi ti ẹ̀ ń rò tẹ́lẹ̀ ni pé bóyá Ṣaléwá wà interested mọ́. Ìgbà tí wọ́n ti kó tiẹ̀ wá lẹ́ǹkan náà, tó ń dẹ̀ bẹ̀rẹ̀ sí dá tiẹ̀ ní kélékélékélé, tó dẹ̀ ti ń lọ bí 2 weeks. Èmi tí mo pé ó dàbí pé Ṣaléwá ò fẹ́ lọ Amẹ́ríkà mọ́.
Kò possible kó má fẹ́ lọ mọ́. Ẹ wo, kò easy. Ẹ wo, láti ìgbà tẹ́ ti sọ fún wa pé iye báyìí ló máa ná wa, àti ìgbà yẹn ló ti wà lórí ìrìn, ó ń sáré pé báwo ló ń ṣe fẹ́ rówó tí tó ń pè. Ẹ wo, ẹ jọ̀ọ́, ẹ kó bá mi fún di ọ̀sán ọ̀la tó sọ ṣe gbọ́. Ẹ wo, kò easy, bọ̀dá wa lè báwo la ṣe máa rójú ọ̀nà ńlẹ̀ tá a máa nínú igbó la fẹ́ gbà lọ.
Ẹ wò, kò easy o. Ẹ wò, ẹ bá wa ṣe o, ẹ má ẹ̀ka yé yọ̀ wá o, Mr. Adéwálé. Ẹ jọ̀ọ́, mo fi Ọlọ́run ọba tó dá yín, mo fi bẹ̀ yín o.
Má worry ara ẹ, ẹ̀yin ti tẹ̀lé ẹni tó mọ̀nà, ẹ lè sọnù láéláéláéláé. So kò ṣáà try kò tètè mú owó tó kù wá kí n lè ká lè yanjú ẹ̀. Ṣùgbọ́n time is everything.
Ẹ ṣé gan. Ẹ ṣé.
Ẹ ṣé gan. Kí ni kí n fi ṣe yín lálejò?
Àlejò kẹ.
Àti wà ókè.
Ètò ìṣe wa ti dàlejò lọ. Ẹ jẹ́ ká tún sáré máa lọ.
Kí èmi náà tún lọ sáré. Ẹ ṣé, ẹ má worry.
Kò sí wàhálà. Ẹ ṣé gan.
Kí ló dé? Kí ló fariwo?
Mi ò rówó.
Owó wo ni?
Owó alájẹṣẹ́kù. Owó alájẹṣẹ́kù tó gbé sí mi lọ́wọ́. Mo dáràn.
Ẹ wá ṣe ṣẹ̀jẹ̀ tí mo gbódú lé ẹ rí.
Mi ò tójú ọ̀fọ́ ṣòṣàdéhùn tó máa tún pẹpẹ mọ́ mi lára. Mo máa dá.
Ẹ ní sùúrù màmá, ṣé ẹ tuntun gbogbo inú ilé dáadáa?
Nígbà tí mi kì í ṣọmọdé. Ṣé mo jọmọdé ni? Ṣé mi ni nígbà tí ṣe pé
Ẹ wá, ó lè jẹ́ pé ẹ ti fọwọ́ àlàáfíà gbé síbì kan. Ẹ tún lọ tún wò. Ẹ ní sùúrù.
Owó olówó mo dáràn.
Àní ẹ ní sùúrù, ẹ má pariwo àdúgbò màmá, ẹ lọ tún wò.
Gbèsè, gbèsè, Gbèsè.
Ẹ lọ tún ilé tú. Ẹ ní sùúrù.
Gbèsè.
Ọlọ́run ní jẹ́ jẹ gbèsè.
Gbèsè.
Ẹ bọ̀dá níbi rẹ̀ nǹkan tiwọn.
Aníbírè.
Ẹ ń bo làwọn wà, ṣe ti bí wọ́n?
Aníbírè ò wálé, kò pilẹ̀ wálé rárá ń tiẹ̀, kò wálé yé.
Ó dà, ẹ ní sùúrù, ó dẹ̀ lọ tún wò. Ẹ lọ tún gbogbo inú ilé wò.
All right, sir. Okay, sir. Yes, sir. Ma check ledger immediately, sir. Okay, sir. Okay, sir. Yes, sir.
Ẹ káàsán.
Ẹ káàsán.
Ẹ jọ̀ọ́, à ń béèrè Mr. Adéwálé.
Mr. Adéwálé. Mr. Adéwálé.
Ṣé ẹ mọ̀ wá ni?
Àwọn customer tá à ń tẹ̀ sí bíbá ipò, so possible kí n máa mú mi.
Kò possible, bóyá nǹkan tá à ń sọ yé yín. Mr. Adéwálé tó wà ní room 307 là ń béèrè.
Ah, Mr. Adéwálé, wọ́n ti check out láti ìrọ̀lẹ́ àná.
Irọ́, bóyá bó ń ṣe explain fún yín òye yín ni. Mr. Adéwálé tó wà ní 307 tí wọ́n ní tẹ́dì tí wọ́n pupa.
Americana.
Àwọn ni.
Ah, mo mọ̀ wọ́n tí mo ṣe lójú ẹ̀yìn méjì, mo ti rántí pé mo rí ní last week. Wọ́n ti check out láti ìrọ̀lẹ́ àná.
Ẹ níbo lọ lọ?
Mi ò mọ ibi tó ti wá, so kò possible kí n mọ ibi tó lọ mà.
Wọn ò lè kó bí yìí bẹ́ẹ̀ nǹkan tá à ń sọ yìí àní. Bọ́bọ́ yìí máa ti pa fóònù. Ó ti pa fóònù.
Mo ṣe pé wọn látànà sísọ sísọ lọ ń sọ mo sọ fún ẹ.
Ẹ wo, ẹ wo mà.
Ẹ jọ̀ọ́, ẹ ń fariwo dí àwọn customers mi lọ́wọ́, ẹ jọ̀ọ́. Bóyá kí wọ́n máa lọ.
No, kò rí bẹ́ẹ̀. Nǹkan tó ṣẹlẹ̀ ni pé wọ́n gbowó ẹ dúró owó.
Owó ojú egun ló wà lọ́wọ́ wọn. Wọ́n ṣe ibi tán lè lọ bẹ́ẹ̀.
Ẹ ń pariwo.
Àní kò possible. Ẹ wo.
Àti owó owó.
Bóyá nǹkan tá à ń sọ yé yín.
Owó.
Àní wọ́n gba owó lọ́wọ́ wa.
Owó, ẹ understand.
Kò tó ń ṣe mí nìkan, wọ́n tún gbowó lọ́wọ́ òun náà. Àwọn méjì kò dáná. Kò dáná. Àìkọ́ tí ò dọ̀ lórúkọ méjì náà.
Ẹ jọ̀ọ́, ṣé a lè jẹ́ ẹ understand àǹtí? Owó yẹn pọ̀ tán gbà. Díẹ̀ díẹ̀ ni mò ń fún wọn.
Lórí ọ̀rọ̀ owó èmi ìyá tó bí mi lọ́mọkùnrin lórí. Ọmọkùnrin tá à ń sọ̀rọ̀ ẹ̀ yóò gbowó mi sá lọ. Ọ̀rọ̀ mi wá di ọdẹ àfi àdá pa ikún. Ikún lọ, àdá tún nù. Jọ, ṣó possible fún mi kí n sọ fún ẹ pé mo fẹ́ tú ìmùlẹ̀ sí? Kò sí nǹkan tó jọ àtú ìmùlẹ̀.
Ṣe bí ẹ̀wà méjèèjì lára ìlú òyìnbó gbà. Ìka tó ṣe fún wa làwa náà ń tẹ̀lé yìí. Wo, mo ní láti jámúlẹ̀.
Okay, mo understand ẹ. But ṣé ká tún ṣe báyìí?
Mi ti báwo?
Bóyá kò jẹ́ kí n lọ yọjú sí ìyá tó bí ẹ lọ́mọ. Kí n sọ fún wọn pé èmi ni ọkọ àfẹ́sọ́nà ẹ̀ títí tí ọdún 3 tó kù tí o máa fi pé. Tọdún 3 wá bá dẹ̀ pé good, wá dẹ̀ mọ́kọ mi lọ, wá jẹ́ kó mọ̀ pé ọkọ tó fẹ́ fẹ́ǹsìn rè.
Kò lè wọ́ọ̀kù. Mi ò lè tán yá mi jẹ kí n wá parọ́ fún yá mi pé ìwọ lọkọ àfẹ́sọ́nà mi. Ah, Ọlọ́run má jẹ́.
O ò lè fi ẹ̀tàn báyẹn lò.
Bẹ́ẹ̀ ni.
Oh. Ok, tó bá ti mọ̀ pé o lè fi ẹ̀tàn báyẹn lò, wá dúró kí ọdún 3 tó kù kó pé. Yes, tọdún 3 tó kù bá ti pé, a lọ tú ìmùlẹ̀. Nítorí mi fúnra mi náà ní life mi láti lò. Mi ì dẹ̀ lè fi ẹ̀tàn, mi ò lè fi bára mi lò.
Àníbírí, mo fi Ọlọ́run bá bẹ̀ ẹ́ jọ.
Àǹtí nọ́ọ̀sì, báwo dé ni?
A máa gbúrò ìyá, máa gbúrò.
Àmì o.
Ẹ kú oríire o. Ọ̀rẹ́ yín ti bímọ.
Ah, Olúwa ṣeun.
Kí ló bí? Ọkùnrin làǹtìlanti náà bí.
Ah, Olúwa ṣeun o.
So nísìnyí, dókítà sọ pé kẹ́nìkan ní yọjú sáwọn ní ọ́fíìsì ó lè má lè sọ̀rọ̀ àwọn bí.
Kò sí wàhálà. Ẹ jọ̀ọ́, ìyá bébí ńkọ́?
Àlàáfíà ni wọ́n mọ́ ogun, àlàáfíà ló wà.
Ah, Olúwa ṣeun.
Adé! Kódé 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 là ń ta kó tó bàbá lọ. Adé! Adé!
Níbí rè, níbí rè.
Àdìgún ọ̀rẹ́ mi.
Ra níbí rè tèmi nìkan ṣoṣo.
Àdìgún ọ̀rẹ́ tèmi nìkan ṣoṣo.
Ọ̀rọ̀ wa ti já sọ́pẹ́, yóò sì mọ̀ já sọ́pẹ́ náà ni.
Ṣé bá ṣe?
Bá a bá ṣe ń lù báyìí, yóò mọ̀ yọ.
Ṣé bá ṣe?
Bá a bá ṣe ń ta báyìí, yóò sì mọ̀ mú.
Àṣẹ.
Bá a bá ṣe wá ń bù ẹnu náà, yóò mọ̀ kúnlẹ̀ ní rẹ̀kẹ̀tẹ̀.
Àṣẹ, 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 àṣẹ. Ẹ ọ̀rẹ́ mi, èròjà irinṣẹ́ wa ti pé báyìí.
Ó pé, ó pé.
Tá a bá wá lọ pẹran, bó láti mọ̀ pẹran?
Irú ìbéèrè wo ló mọ béèrè iná níbi rè? Ẹ ó tiẹ̀ jẹ́ apẹran náà kó tó di pa àmọ́ pinran. Ṣé ní tí ò tí ì sílẹ̀ lámọ̀ pin ni?
Ẹ jẹ́ àmọ́lẹ̀, ṣe bá ti mọ̀ pin kó tó di pàápàá.
Eléyìí ò wá ṣe tó le náà. Bá a bá ti pa, á sì gbẹran ńlẹ̀, á wì. Bá a bá ti wì, á sì bẹ́ méjì, á pín méjì lọ́gbọọgba.
Á pẹran méjì lọ́gbọọgba. Ẹ̀ ta ni ó wà mórí, ta ni ó múrù?
Ẹ ń bóyá tó bá wù ọ́ ló lè mú ọ̀dà jẹ́mi ò mórí kí wò ó mú bíi gẹ́gẹ́rù rẹ̀.
Kọ́lọ́gbọ́n ó dorí ẹran mú kó mú gò múrù, àbí?
Anibire, Ó dáa náà, kò burú. Tó bá jẹ́ pé ò fẹ́ bá wọn, tá a bá ti pa ẹran, tá a bá ti sún tán, á sì pín méjì. Bàbá ti pín méjì, jẹ́ kémi ò mú bí ọwọ́ tán tó kí un, ìwọ mú bí orí ń gbà náà.
Ìwọ náà gbọ́ bó ti sọ̀rọ̀, kí wọ́n mú bí ọwọ́ ọ̀tán tó kíhun, kẹ́mi ò mórí tó jẹ́ gungun lásán. Ah, kí ló dé tó ní kàbáyì?
Àníbírè, ó dàbí pé ọ̀rọ̀ yìí ti ń bá nǹkan mi bọ̀ o. Ó ti ẹ̀já bẹ̀rẹ̀ ṣẹ́ náà, ó ti bẹ̀rẹ̀ sí ní pín tá àti ìṣiṣẹ́ rẹ̀. Ó dáa náà, mọ́ bínú. Tó bá yẹ pé bó ṣe fẹ́ kọ́nu, tá a bá ti pa ẹran, á sì gbẹ̀rán lẹ̀ bá, á sì rọra là méjì lọ́gba lọ́gba, oníkálukú ò mú tiẹ̀.
Ah, ah, nígbà tó o bá lẹ́ran méjì lọ́gbàlọ́gbà, bóò làwọn ó ṣe rí ta? Ẹ ṣé wọ́n rẹ̀ ẹran tí wọ́n là sí méjì ọgbọọgba?
Bó dúró náà, dákun dúró náà. Bó lẹ́yìn èèyàn ṣe mọ́ ṣe báyìí náà? Nígbà tá a sọ pé kò jẹ nǹkan, ó sọ pé à ó lè jẹ́ o, ipe egun bẹ́ẹ̀, a sì tún kó sọnù, ó lẹ́ran díẹ̀ tún bẹ lára rẹ̀. Èwo ló wá fẹ́ ká ṣe ń bẹ̀ gangan?
Ẹ má ṣe nǹkan kan, ẹ má ṣe nǹkan tí ó máa ṣe pé kọjú àníwọ.
Ọkọjú àníwọ, mọ̀mọ́ nàdá sí mi jọ kọjú àníwọ.
Tí má nàdá sí ọ, kí ló ṣe?
Ẹ ní ìṣe mẹ́wàá fún àbọ̀ nǹkan jẹ lórí ẹ̀ ni.
Àmọ́ rò pé orí ẹ burú.
Orí tèmi burú.
Orí ẹ burú. Èmi mọ̀ ya wèrè yìí mọ̀ gbádùn. Ẹ̀ mọ̀ lù ọ́.
Ọ̀ya wèrè.
Bẹ́ẹ̀ ni.
Ó sì èrè ni.
Ó mọ̀ pé orí mi burú o.
Kí ni? Orí ẹ bá burú, ìfì máa bẹ́ẹ̀ bá bẹ píàm, etí ẹ ó sì fò dànù.
Ọ̀dẹ̀ lèmi, èmi ò ní ṣe píàm sórí ẹ, orí rẹ ó mọ jó kiri ni.
Orí rẹ ó mọ jó kiri.
Èyí yóò jò.
Sámi ń di kí n sá ọ̀ ń di gbà náà.
Kájọ sára wa.
Ẹ jájọ sára wa. Àwọn kòkòkò jẹ́ jẹ́mi kọ́kọ́ sá ọ.
Orí rẹ ò pé, ìwọ gbé ìwọ kí n kọ́kọ́ sá ọ.
Ìwọ jẹ́mi kọ́kọ́ sá ọ.
Kọ́ni ibú lọ́jọ́.
Àdìgún aníbíire, bọ́ọ̀rẹ́ bá dùn dùndùn á dì mọ̀lẹ̀. Kò sígbà tí ìmọ̀lẹ̀ ò ní dì mọ́mọ́. Ìmú gidi lẹni abínibí ẹni. Kí ló wáá lè fàjà? Tẹ́ ẹ ò bá nífẹ̀ẹ́ ara yín dénú, ẹ ò ní dìjọ dáwọ́ ra tàkúté. Bẹ́ẹ̀ ọgbọ́n tá a fi kọ́lé kò tó ìta fi gbé bẹ́ẹ̀. Bẹ́ẹ̀ ni ẹ̀yin tẹ́ ẹ jọ dáwọ́ ra tàkúté, tẹ́ ẹ jà, ọgbọ́n àti ṣe wá pín ẹran, ó sì wá dogun dọdẹ. Bẹ́ẹ̀ nìkan bá mú tiẹ̀ lónìí, ẹnì kejì ó sì mú tiẹ̀ náà lọ́la. Ìfẹ́ tẹ́ fi jọ ń bára yín lò láti ilẹ̀ wá, òun náà ní kẹ́ ẹ máa bára yín lò. Tẹ́ ẹ bá nífẹ̀ẹ́ ara yín dénú, ẹ ní lè yanra yín jẹ. Ẹ má wàá lọ́kànjúà o. Tẹ́ ẹ bá lọ́kànjúà, ó léwu.
Ọmọ níbí rè tèmi.
Orí wa sọre. Òun rè àṣẹpẹrẹ. Ẹ̀yin tí tàkúté mi mú rè.
Ẹrù rè.
Òun ni, òun ni.
Òkété asẹ́pẹ́rẹ́.
Àbí?
Wọ́n máa fi yàn ṣe wàhálà bó ṣe ń wò.
Wàhálà ìbọn.
Bí èbá ṣe tàkúté, kò rọrùn láti dẹsà kéèyàn mú bó ṣe ń wò. Ó gbìyànjú.
Ọwọ́ mi bà, ọwọ́ mi bà. Ọ̀rẹ́ mi, tàkúté rè. Ẹ jẹ́ mọ́ gbé aṣẹ́pẹ́rẹ́ tọ̀dọ̀ mi lọ.
Kò burú.
Àbí?
Ńgbé ò ti gbé tàkúté lẹ̀, èmi náà tiẹ̀ ti ń kẹ́fín ajá agbó kan níbi ẹ̀yìn ọ̀dọ̀ wa lọ́hùn. Ńlọ lè dẹ tàkúté yìí fún un. Mo sì mọ̀ pé bí n bá lè dẹ tàkúté yìí fún un, síkún ní ó mú lọ́wọ́ kan. Oríire dénú.
Ó dénú. Ajá agbó. Ṣé ajá agbó wa tóbi ju aṣẹ́pẹ́rẹ́ tèmi lọ ni?
Ó mọ̀ mọ́ ṣe bí ọmọ èké aníbírè. Ajá agbó. Bí yẹn bá kó 10 ọmọ asẹ́pẹ́rẹ́ tó múlẹ̀ yìí, bí yẹn bá kó 10 rẹ̀ pọ̀, bàbá wọn kí yẹn tún fi kún, kò tájà agbó tá à ń sọ pa rẹ̀.
Ṣé tó ń sọ fún mi ni pé bí wọ́n bá ta ajá agbó, owó rẹ̀ ó pọ̀ ju aṣẹ́pẹ́rẹ́ lọ?
Ọ̀ọ́, dànùdànù. Bí ìlọ́po 10 téèyàn ó ta asẹ́pẹ́rẹ́ tó mú dání lèyàn ó tajà agbó. Àti pé ajá agbó tún wá dùn débi pé gbọ̀ngbọ̀n kan sí. Sórí awọ rẹ̀ mẹ́ta palawo báyìí, bí yẹn báyìí fi sórí iyán wo àtọ́bẹ̀ òsíkí.
Ìlọ́po
Tìrìn ni ó máa lọ.
Ìlọ́po 10.
Bẹ́ẹ̀ni.
Asẹ́pẹ́rẹ́ yìí sì tóbi o.
Lélẹ́yìí ńlá.
Ìrìn tẹ́lẹ̀ ni bí wọ́n bá ta bójú àyè, owó rẹ̀ ó pọ̀ o.
Lọ́dọ̀ rẹ̀ yóò pọ̀.
Ọ̀rẹ́ mi, gbà gbà, kálẹ̀ mi mú fún ọ pé kí wò ó ta, kí wò ó ta lẹ́nu, kémi ó sì máa já agbó lọ́la.
Kí ló dé?
Bó ti wù mí nù.
Ó ti wọ̀ ọ́ náà dáa.
Àbí?
Ó dáa, ṣùgbọ́n nǹkan tí kàn ń ba èmi nínú jẹ́ ni pé asẹ́pẹ́rẹ́ kò tọ́ mẹ́ mọ́ gan.
Ní tó tóbi yìí.
Kílẹ̀ kó burú àkápò léegun kọ́ ó ń lò bẹ́ẹ̀.
Ẹ lò bẹ́ẹ̀, lò bẹ́ẹ̀.
Gbé tàkùté.
Ẹ fi ń gbé tàkùté.
Wo lọ lè dẹ́yìn fún ajá agbó.
Ajá agbó, ajá agbó tó lọ́pọ̀ 10 sẹ́pẹ́rẹ́.
Ó tún jù bẹ́ẹ̀ lọ.
Ó jù bẹ́ẹ̀ lọ.
Kí n lò bẹ́ẹ̀.
Nítorí ẹ múnu, á pàdé lọ́la. Ẹrù ni o.
Bẹ́ẹ̀ni.
Ajá agbó rèé.
Lọ́wọ́ rẹ bá.
Ajá agbó rèé.
Ó tiẹ̀ ti fi mí ṣe wàhálà, ó wọ́ tàkúté jìnnà. Kí ló lè pa.
Ọwọ́ tẹ̀.
Bẹ́ẹ̀ni, olówó báyìí.
Àbí.
Kí wọ́n máa mú tiẹ̀ sọ́nù gbòòrò lókun ike. A ní ibi ìrè tó ti gbé kan ọ̀lú.
Èmi kọ́ Ọlọ́run ni.
Kò ní burú fún ọ. Nígbà tí ó bá di ìwòye ọ̀la náà, ó ń mi náà dúpẹ́ délẹ̀.
Lọ́lọ́run bá jẹ́.
Èyí gbà padò lọ ni. Ọlọ́run ti jẹ́ ẹ̀. Bí n bá dé padò lásán sórí àwọn odò ọ̀yà kan bẹ́ẹ̀ tí wọ́n mọ̀ wọnú rèké, tí wọ́n mọ̀ sáré ké, wọ́n kàn bẹ́rẹ̀ké lọ ni ńlọ lè kẹ́ bẹ́ẹ̀. Ó dá mi lójú tàdá. Nígbà tí wàá tó wòye ọ̀la, ó kan odò ọ̀yà lọ́dọ̀ tèmi náà.
Ṣé odò ọ̀yà wà tó ajá agbó ni?
Ajá agbó, odò ọ̀yà, ìlọ́po mẹ́ta ajá agbó òun lòdù ọ̀yà.
Ìlọ́po mẹ́ta.
Bí ìgbà tí èèyàn fi sánmọ̀ wé lẹ́ẹ̀lẹ́ni tí èèyàn fi kú oorun sórí tá a bá ta ajá agbó yìí, bóyá ọ̀kẹ́ kan ló ta, ń sì ta odò ọ̀yà ń ta bí ọ̀kẹ́ 5 sọ́kẹ́ 10.
Ọ̀kẹ́ 5 sọ́kẹ́ 10.
Bẹ́ẹ̀ ni.
Ọ̀kẹ́ kan. Ó tẹ́ mi lọ́rùn, ó tẹ́ mi lọ́rùn, ọ̀rẹ́ mi. Ó dà. Ọ̀rẹ́ mi, mo mọ̀ ọ́rọ́ nǹkan kan. Ó dà pé o sọ fún mi pé o nílò owó.
Mo ti rí, mo ti rí.
O ti rí?
Mo ti rí.
Owó ìpọ̀ jù. Owó ìpọ̀ jù. Gbà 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 tajà gbó kó fi kówó tó ló nílò.
Kí n ta, kí n fi kówó tí mo nílò.
Ṣe bí wọ́n bá sì dọ̀lé mi ó sì gba odò ọ̀yà, àbí?
Kò burú, kò sí sí fi ṣe yàn.
Àbí?
Àjẹ́ pé mi ò lọ wá alájẹ rẹ̀ nù.
Àbí?
Aago mélòó ni ká pàdé lọ́la?
Bá a ti ń pàdé náà ni. Àbí?
Sákì o.
Òdókò dọ́bẹ̀ lẹ̀ kò sí lóko gbogbo kó ń jàsàn. Ó dóko tán gbogbo kó domi tóóró. Ìjọ ọwọ́ yín bá bẹ̀ tú, ẹ kàn sí wa láàfin.
Kò burú ìyá wa, ẹsẹ̀ láì.
Mo rí yín náà, wọ́n gbọ́ o.
Ó dà ẹ̀yìn ọ̀rẹ́kẹ́, yóò dà fún yín. Ọmọ níbí rè, ọ̀rẹ́ tèmi nìkan kú oríire.
Adigun. Oríire ni.
Ọmọ níbi rè bọ́tọ̀rọ̀ aṣọ.
Èmi mò ń jẹ́ bẹ́ẹ̀.
Àwọn a kú oríire náà.
Oríire ni.
Oríire náà sì bá ọ kalẹ̀.
Àṣẹ.
Owó rẹ̀ ó mọ ọ lápò tí mọ́ bí ìwọ àgbò.
Àṣẹ.
Tímọ́tímọ́ lè tí mọ́ rí.
Àṣẹ.
So wá rí tó bá ń gbọ́ àdìmú ọ̀yà, òdù ọ̀yà, òòrè ọ̀yà.
Yàgídí yòdò yín dín. Yàgídí yòdò yín dín. Yàgídí yòdò yín dín. Yàgídí yòdò yín dín.
Ọkọ yẹn lẹ́fọ̀ọ́. Sórí mo ṣe wo yìí, ìrẹ́bẹ̀rẹ̀ ní kọ̀ọ̀kan fi kéka lọ́wọ́ alálẹ́.
Àṣebí tí n bá fún ọ nù.
Níwọ̀n bíbí imú rẹ̀ yìí fi sáyẹn lóòrọ̀. Ọ̀rẹ́ mi, ó kú oríire náà.
Oríire ni.
Sórí èmi náà gbìyànjú. Èyí gbìyànjú ju tiẹ̀ lọ. Nígbà tó bá di ọwọ́ alálẹ́, èmi ò wá lọ padò. Ń gòkè odò lọ́lọ́run. Èmi náà ti rí ibi tí òpó ọ̀ràn wà. Ń wà lọ bẹ̀. Ń gbé takùté bí mo ṣe gbé fún ọ yìí. Ń wà lọ lè kẹ́ sí ojú òpó ọ̀ràn. Nígbà tí ó bá fi dijọ́ kejì, mo gbé ní tí mo mọ̀ ọ́ jẹ́ dé, ń gbọ́ràn wọ̀lú.
Ọ̀ràn. Ọ̀rẹ́ mi mọ̀ bínú. Irú ẹran wo ní ń jọ̀ràn?
Ọ̀dà nǹkan mọ̀ sórí ọ̀ràn, ó tóbi jù gàlà lọ, ó tóbi jẹ erin lọ, ó tóbi jẹ àmọ̀tẹ́kùn lọ gan.
Ọ̀ràn tóbi jẹ erin lọ.
Sórí bí tàkúté bá lè gbà mú sinkún, nǹkan bọ̀ bẹ́ẹ̀ ní ibẹ̀ mọ́ bẹ́ẹ̀, háì háì háì, àbí kí n nà ní fìlà oògùn ìwà yìí yóò kàn ṣubú ni tàbílà ìmọ̀ gbọ́ràn bọ̀ nùlù.
Ló bá gbé ọ̀ràn.
Bẹ́ẹ̀ ni.
Ló dolówó.
Sórí bó ṣe ń wo ọ̀ràn, téèyàn kan bá pa, gbogbo ìlú ń gbọ́dọ̀ ṣètùtù, wọ́n gbọ́dọ̀ ṣàjọyọ̀ fún un. Ọ̀ràn tóbi fa.
Ọ̀ràn tóbi.
Ó tóbi, ó jòbí lọ.
Ọ̀rẹ́ mi, bá ń gbé ọ̀yà mi dání. Ẹ bá ń gbé lọ, kò sí ní tó ṣe. Ẹran tí wọ́n panu, èmi ò wá pọ̀ ọ̀ràn bó bá ti dọ̀la.
Wo ká níwọ̀ ló dẹ tàkúté tó pọ̀ yà, jẹ́mi náà dẹ tàkúté kí n pọ̀ràn o, kò ní dáa fẹ́ tó bá ní mọ́ pọ̀ràn o.
Ọmọ aníbi lè ní sùúrù o, n tó ń sọ nísìnyí pé kémi ò mọ̀ gbọ́yà lọ.
Ìwọ mọ̀ gbọ́yà lọ.
Wọ́n ló fẹ́ kó mọ̀ délẹ̀ kẹta àwẹ̀ yìí.
Ibi mi mo ló tẹ́ mi lọ́rùn, àmọ́ jiyàn o, wọ́n ní àmọ́ bọ̀rọ̀ àwàjà o, ìwọ mọ̀ gbọ́yà lọ, jẹ́mi ò pọ̀ràn.
Kò burú, ajẹ́ pé tiẹ̀ tún ti dànù.
Àbí mo fẹ́ dolówó nù.
Èèyàn gbọ́yà náà kò sí.
Ẹ wàá gbọ́, ìwọ ló mú mi débi tí n ti dẹ tàkúté tí n fi pọ̀ràn.
Ojú òpó rẹ̀ mí ìyún kéré ìmọ̀ débẹ̀.
Ó mú mi débẹ̀.
Ó kéré.
Ẹ ó dà bá mi tàkúté.
Ó dà, kò burú, èmi ò lọ lè ó kéré náà ṣùgbọ́n ń gbà fọlọ́.
Mo fún ọ ní tí ẹ mọ̀ gbẹ́ràn ìkéré báyìí, mo fún ọ, mo gbẹ́ràn rẹ lọ, mo gbẹ́ràn rẹ lọ.
Kéré o, kéré o, ẹni tó dẹ tàkúté ọ̀ràn tó mọ́ràn kó wá gbọ́rọ̀ rẹ̀ o. Kéré o, kéré o, ẹni tó dẹ tàkúté ọ̀ràn tó mọ́ràn kó wá gbọ́rọ̀ rẹ̀ o. Ẹni tó dẹ tàkúté ọ̀ràn tó mọ́ràn kó wá gbọ́rọ̀ rẹ̀ o. Lónílé lálejò, gbogbo yín ẹ gbọ́ dáadáa o. Kábíyèsí lẹ́ni tó dẹ tàkúté ọ̀ràn tó mọ́ràn kó bọ́ sí gbàgede kó wá gbọ́rọ̀ rẹ̀ o.
Èmi mo pọ̀rọ̀, èmi mo dẹ tàkúté tí mo pọ̀rọ̀, èmi mo pọ̀rọ̀, èmi ni o, èmi mo dẹ tàkúté tí mo pọ̀rọ̀, èmi mo pọ̀rọ̀.
Ẹ sùúrù gidi, ẹ sùúrù gidi.
Àyùlọ àyùbọ̀ lọ́wọ́ yẹnu. Àlọ́ bọ̀ àlọ́ padà wálé.
Èèwọ̀, apá wọn rí wọn kì í kági oko, apá àtẹlẹsẹ̀ kì í kọ́nà. Ó dèwọ̀ òrìṣà, orí mi ò gbàbí, ẹlẹ́dàá mi ò gbàbọ̀dé. Ah, ibi dorí ọ̀tá, ó dorí òdì. Bàbá, lẹ́yìn ìgbà tí wọ́n béèrè pé ta ló dẹ tàkútí ọ̀ràn, tí mo lémi ni mo dẹ tàkútí ọ̀ràn, wọ́n mú mi ó dilé ọba. Wọ́n ti ojú mi fa idà yọ nínú àkọ̀, wọ́n wá ti ẹ̀yìn mi, wọ́n ti bọ àkọ̀. Bàbá, àyà mi já nígbà tí mo lá àlá ìtàn. Ẹ̀yin àgbà náà lẹ ní ojúlala kan fi ń ṣọ́rí. Ìdí nìyẹn tí mo fi wá.
Ọmọ mi, àlá ńlá làlá tó láì, àlá tó sì lápẹẹrẹ ni. Bọ́dẹ bá ń ṣọdẹ títí títí nípa dò, bí ọba tètè dẹ̀yìn, kò sígbà tí ò ní pàdé olúwẹ̀rí. Béèyàn bá ń ṣaburú tó wà ìkà kan, bí ọba padà tí ò jáwọ́ nú ẹ̀, yọ kàn dínú yọ. Àyíbá mọ̀ bóyá oníkan ìkọ̀kọ̀ kan tó ń ṣe ní kọ̀rọ̀. Tó bá jẹ́ bẹ́ẹ̀, jáwọ́. Tó o bá jáwọ́, ó ṣeé ṣe kékuru tẹ̀yìn ní fàǹfà o.
Ọmọ níbí rẹ̀, ọmọ níbí rẹ̀,
Ọ̀rẹ́ mi, ọ̀rẹ́ mi, mo tiẹ̀ jẹ́rìí ẹ̀, mo mọ̀ bóòlù máa kọ́kọ́ dé.
Of course, kí ló dé tó tí ì múra?
Ìmúra kẹ̀, èmi celebrant wọn á múra bẹ́ẹ̀ rọ o, mo ń dúró dọ́kọ mi kó dé náà kí tó wá bẹ̀rẹ̀ sí múra. Kí lọ múra lẹ́ẹ̀dẹ̀ dè wọ́n sìn, kí bẹ̀rẹ̀ sí ní máa sweat. Irọ́, tó bá dé màá ṣe wá bẹ̀rẹ̀ sí ní múra as pé celebrant.
Okay, then àwọn ọ̀rẹ́ wa tó kù ńkọ́?
Wọ́n ń bọ̀, wọ́n ti pè mí, àwọn náà ní pé dé, but ìwọ, mo mọ̀ ẹ́, o máa keep to time. Mo sì mọ̀ pé ìwọ ló máa kọ́kọ́ wọlé.
Àbí náà, Mọ́sún, jọ mo fẹ́ béèrè nǹkan kan lọ́wọ́ ẹ̀. Ṣé ó ní ọ̀nà kankan tí mo ti gbà ṣẹ́ látìgbà tá a ti ń ṣọ̀rẹ́?
Ṣe mi bíi ti báwo? Ó ṣe mí. Ọkọ, Ṣé wàá wá ṣẹ́ mi màá tún bá invite ẹ sí birthday mi? Kò possible now.
O sure?
Ó ṣe mí, kí ló rí?
Okay. Then kí ló dé tó jẹ́ pé party méjì lẹ̀ ń ṣe lénìí tó sọ fáwa ọ̀rẹ́ ẹ̀?
Ṣòde party méjì bí báwo? Birthday mi nìkan náà là ń ṣe àdẹ̀ tí bẹ̀rẹ̀. Bàbá yìí ó ti délé tó fẹ́ gbé wa jáde, so ibo ló ti rí party méjì?
Ṣe bẹ́ẹ̀ ń ṣe kò mọ lénìí?
Ṣé mo lóyún sí débi tí mo bímọ tí mo lọ jàre? Ṣe bí wàá ṣàmọ̀ tí bá lóyún tí bá bímọ èkó mo wọn la wá ń ṣe àbọ̀ òun professor.
Okay, hold on.
Ibo ló ti rí kò mọ ṣòde? Ìjọba iná ti ẹ̀dẹ́ mi mọ̀ nǹkan tó ń ṣe látẹ̀kan ẹ̀ táìmù ló ti ń lọ yìí. Kí ni?
Sórí lady tó wà lẹ́gbẹ̀ẹ́ ọkọ ẹ̀ yìí, òun ló tag mi síbi picture yìí. Ó ní pé ọkọ ẹ̀ òun lọ́kọ òun.
Yẹ mo rí yẹn, mo ti rí pé ó jọ bẹ́ẹ̀ torí pé mo rí wọ́n wà kó mo mọ yẹn, àní wọ́n gbọ́mọ dání. Kí gbogbo ló ń ṣẹlẹ̀ nínú picture kò yé mi, mo ń béèrè.
Mo sún calm down, èmi ò mọ̀ pé o mọ̀, tí bá mọ̀ pé o mọ̀ mi ní sọ fún ẹ torí mi fẹ́ da lé yín o. Wọ́n ń ṣèkó. Mo sún mi ìmọ̀ pé o mọ̀.
Ó ti ah ẹ bí èèyàn ṣe máa ń kú rèé o, sọ bí èèyàn ṣe máa ń kú rèé. Èmi kọ́ máa kọ́ láwàyè ni. Bí tó bá sọ pé obìnrin pọ̀pọ̀ ẹ̀ bó ṣe máa ṣẹlẹ̀ nílé aláwàyè tó jáde nínú ilé mi láàárọ̀ yìí, tájọ ríra wa láàárọ̀ yìí, ó ló ń ṣe kọ́ mọ́ mi kan ikú dé gbà. Bá mi sẹ́ǹdì ẹ̀.
Nísùúrù.
Bá mi sẹ́ǹdì ẹ̀. Sẹ́ǹdì ẹ̀ sórí fóònù tó ló ń diwájú dẹjọ́ ó ní sọ pé kò ṣẹlẹ̀. Bá mi forward ẹ̀. Forward ẹ̀ sórí tí bá rí aláwàyè. Tí bá rí aláwàyè. Máa kọ́kọ́ mú báyìí. Máa mú lọ́rùn ọwọ́ báyìí. Yé! Yé mo dá aláwàyè tó ní wọ́n ti fún mi ni. Tí bá mú wọ́n kò sọ tó bá mú. Máa fún lọ́rùn aláwàyè.
Ah, ẹgúnlẹ̀.
Kí ló wá dé tẹ wá lọ látàárọ̀ tẹ ṣe wá ń wọlé táìmù?
Ọ̀gá fọ́nbù, ọ̀gá fọ́nbù, ọ̀gá dọwọ́rú gidi ni o. Ọ̀gá wọn padà fún mi leave mọ́. Kò sí tí ń sọ tán pé ah, mo mọ̀ fẹ́ lo leave yìí láti fi ṣàwọn nǹkan kan ní kí n má bàa ṣe olólùfẹ́ mi. Wọ́n ní lè rí. Nígbà tí wọ́n sì ní lè rí, mo bá bínú pé kí n tiẹ̀ bínú pé wọ́n wájú ọ̀gá o, pé tí n bá dé ìta kí n lè wá bí n ṣe yọ mọ́ ọ̀gá lọ́wọ́ pé àwọn làwọn ò fún mi leave, èmi ó sì mọ̀ bí èmi ó ṣe yọkù ní station. Mo ṣe bọ́ta báyìí, ẹ̀ẹ̀kan náà ni mo kàn rí tí fóònù mi ring gan-an, mo bá gbé, ló bá di ọ̀gá. Ọ̀gá bá ní à aláwàyè, mo ní náà aláwàyè, mo ní sáà. Wọ́n ní kí n padà sí ọ́fíìsì pé CP pé àwọn nísìn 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 pé àwọn ní emergency call látọ̀dọ̀ CP.
Emergency.
Ìyẹn wípé èmi ò pé a ní láti lọ carry out operation kan, wípé ọmọ olè kan tá ti ń wá kiri ti pẹ́, ọmọ olè kan tá ti ń wá kiri ti pẹ́, pé wọ́n gbọ́ information pé ó wà bí kan tí ń operate lọ́wọ́lọ́wọ́. Wọ́n wá ní àwọn wá àwọn alákìkanjú.
Gẹ́gẹ́ bí ọkọ mi tó ṣàyà gbangba.
ọlọ́pàá Bẹ́ẹ̀ ni.
Jẹ́rìí ọkọ mi.
Làbá Làbá mobilize ara wa sínú police vehicle, làbá face ọ̀nà, bá a ṣe face ọ̀nà lálọ́ wá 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 wá.
Bọ́sọ́nà.
Wọn ò ní yà fún mọ́tò ọlọ́pàá, mọ́tò ọlọ́pàá. Taníjọ́ máa pe níwájú ọmọ máa pààyàn, taníjọ́ máa pe níwájú ọmọ pààyàn. Sẹ́rí tá a yọ sójú ogun báyìí, eré mu pé ó lè níbọn o, olórí burúkú ló lè wọ́n níbọn o. Sórí tán múbọn tán kọ́kẹ́ báyìí.
Ó bá fàyà rọ́.
Èmi kọ́ wọ́n mo dọ̀jẹ̀ ni èmi fọ ìbàyàrọ̀ bọ̀n kẹ̀. I train for a bullet, I train for bullet. Bí wọ́n sá bẹ̀rẹ̀ sí yìnbọn kàkàkàkàkàkàkàkà, wọ́n náà dàbọ̀ bò wọ́n gbàgbàgbàgbàgbà gbàgbàgbà. Ìbú ni nìbọn ń dún bí ojú ogun gbàgbàgbà gbàgbàgbàgbàgbàgbàgbà gbà.
Sáàrí wọn kó.
Akó wọn, akó wọn, ah, akó wọn. Ẹ ṣé ọmọ olè jẹ́ǹbẹ̀ wọ́n ní, jẹ́ǹbẹ̀ wọ́n ní is a notorious armed robber. Yeah, notorious armed robber, stupid one.
Orúkọ ọmọ tẹ́ kó jẹ́ ń bẹ̀ wọ́n ni.
Ẹ àwọn olè ta kó.
Ẹ òun náà ni mò ń sọ.
Jẹ́ǹbẹ̀ wọn ló lídìí wọn, wọ́n pọ̀, gbogbo wọn náà ṣe gẹ̀gbàgbàgbà.
Olówó orí mi. Mo fọwọ́ àtọmọdé ẹlẹ́nu jọ, ṣọ́kùnrin ni àbóbìnrin alọ́mọ tẹ́ kó?
Ṣé jẹ́ǹbẹ̀ wọn?
Ọmọ tẹ́ kó.
Kò ní ẹ jẹ́ ń bẹ wọn.
Ẹ ọkùnrin ni, of course. Obìnrin oúnjẹ jẹ́ ń bẹ̀ wọ́n. Ọkùnrin ni.
Láǹtí láǹtí.
Ọkùnrin ni, ọjọ́ gbogbo tó lé ọjọ́ kan tó lóhùn. Ah, ó lè láǹsọ̀.
Ọlọ́run á wò, Ọlọ́run á dá sówó tẹ máa fi tọ́ báyìí, Ọlọ́run ní fi wọ́n yín. Ẹ máa rọ́wọ́ yọ sọ́mọ náà, ọmọ lọ́sùn gbogbo ẹ̀ náà ló máa ṣe é ṣe.
Mo sún. Mo ní mo múlẹ̀ aláàkó àwọn olè oní Ọlọ́run wo olè, Ọlọ́run ọdọ lè sí àbí àtọ̀nudọ́run ọmọ olè àtọ̀nudọ́run kọ́mọ wáyé mọ́ ẹjọ́ mi kọ́mọ wáyé mọ́ ni.
Mi ìmọ̀ kúrò àdúrà ló fẹ́ kí n gbà dágbára lọ́wọ́ Ọlọ́run kò ní dọ̀là.
Àmín.
Tó bá pajú òun dé lálẹ́.
Àmín.
Bí ọ̀la yìí báyìí ó máa kú ni.
Àmín.
Ọmọ tẹ́ ẹ kó ni mò ń sọ o.
Àmín.
Ọmọ tẹ́ ẹ kó kò ní ẹ̀ ní jèrè ẹ̀.
Yóò ṣe bẹ́ẹ̀, àmín.
Ẹ̀ ní jèrè ọmọ tẹ́ ẹ kó. Tó bá ti ń dijú lálẹ́ báyìí kò ní jí láàárọ̀ ọ̀la bẹ́ẹ̀ ni onígbọ̀nyàn lẹ́nu yẹ ó máa ṣọ́kù ni. Bó ṣe wà yẹn lọmọ tẹ́ kó, ọmọ olè tí mo sọ ni o. Ẹ ká yẹ ìjà o, má yẹ kí nǹkan kan ti ṣẹlẹ̀ o. Ọmọ olè ẹ̀ náà lájọ́ ń sọ o. Ẹ ní jèrè ẹ̀.
Àmín.
Ọmọ mi ṣàmì, má yẹ káwọn àmì yẹn.
Ìyá tó bí ọmọ olè ò rọ́mọ bí.
Kò rọ́mọ bí.
Kò rọ́mọ bí. Àmín.
Orí gbogbo èèyàn lẹ̀.
Bẹ́ẹ̀ni.
Àwọn àṣekínní. Ṣé ní bẹ́ẹ̀ ṣe wà? Bẹ́ẹ̀ ṣe ń ṣiṣẹ́ látàrọ̀ tẹ́ ń ṣe gbàgbàgbà lórí gbogbo ẹ̀mí náà ti ṣiṣẹ́ ń bí. Gbogbo ẹ̀ ni mo ti rí.
Wọ́n ti sí àyẹ̀.
Wọ́n fẹ́ mi bá yín lọ.
Àwọn journalist wa pẹ̀lú wa ń bẹ̀ ẹ́. Bá a ṣe ń yìnbọn báyìí, wọ́n ń ya gbogbo ẹ̀ ní àwọn èèyàn ń ya ni. Wọ́n ń ya ni. They are trying to record.
Gbogbo nǹkan tó sọ kò sí ìtòjẹ́ ẹ̀rọ mi. Gbogbo ẹ̀ ní bó ṣe ń fàyà ọ̀rọ̀ tí ń ṣe gbogbo ẹ̀ mo rí. Tọ́lọ́ bàbá mi padà. Àwọn ọmọ òde tó fẹ́ gbọmọ lọ́wọ́ mi. Ọmọ tí ò ní dọ̀là, tó ní jèrè ẹ̀. Ọmọ olè jálajàla tí wọ́n ti rọ́ ọmọ olè kò ní rágbá fún ẹ̀wọ̀n ló máa kú sí. Kí ló ṣẹlẹ̀? Kí ló ṣe?
Sáwọn bloggers ń tẹ̀lé mi.
Láyé Instagram. Tó bá ṣu bàbá rẹ̀ ń bẹ̀. Bẹ́ẹ̀ ni mo sọ.
Ayé íńtánẹ́ẹ̀tì ọmọ ní da ọ lẹ́nu ìgbà wo.
Alágbára lọ́wọ́ Ọlọ́run bá yé íńtánẹ́ẹ̀tì ò ṣe ní da yẹn, ọmọ tó kọ́ yẹn ayé ẹ̀ náà ò ní sunwọ̀n. O ò ní jèrè ẹ̀, má ṣàmì o. Má jẹ́ kí n gbaná lójú ẹ̀, má ṣàmì o.
Mo sún ní sùúrù. Mo sún ní sùúrù.
Jọ nítorí Ọlọ́run. Jọ, mo fẹ́ béèrè àwọn questions kan lọ́wọ́, mo lè fẹ́ kó máa dá mi lóhùn láti inú ọkàn ẹ. Tó bá fi kan pé méjì fún mi Ọlọ́run kan tó bá ṣe fún ẹ lẹ́yìn, o ò ní believe ẹ̀. Jọ, ọmọ tó ń lọ kó yìí, ṣé wọ́n lọ bí fún àbí wọ́n kọ́?
Wọ́n láwa ni àwọn bí fún.
Wọ́n lẹ́yìn ni. Ẹ̀yin ni, wọ́n lẹ́yìn ni, àbí wọ́n lọ bí fún?
Wọ́n láwa náà bí fún.
Wọ́n lẹ́yìn ló bí fún. Jọ, ṣé wọ́n lọ fún yẹ́ lóyún àbí wọ́n kọ́ lọ fún yẹ́ lóyún? Tó ráyè mú nǹkan sí nǹkan tó fi ń doyún, ṣé wọ́n ni?
Wọ́n lé mi.
Yé! Jọ, nígbà tó wá fún yẹ́ lóyún tán, ó ráyè tọ́mọ, òun tọ́ oyún, òun tọ́ gbogbo ẹ̀, ó wá padà bímọ. Jọ torí Ọlọ́run, ṣé o débẹ̀ lẹ́ni lọ kó mọ àbó débẹ̀ lẹ́ni lọ ṣe kó mọ? Ṣé o ṣe kó mọ lójú ẹ̀ ni?
Wọ́n ní àwa.
Yé! Wọ́n ní kẹ́ wá. Ẹ sọ ọmọ lórúkọ àbí ẹ sọ ọmọ lórúkọ?
A padà sọ ọmọ lórúkọ.
Ah! Sórí kí ló ti porúkọ ọmọ yẹn lọ? Ṣé jẹ́ ṣe kí ló pé? Jẹ́ kò ní lágbá fún. Kí ló porúkọ ọmọ yẹn?
Ayọ̀mídé lórúkọ mi. Ayọ̀mídé Adigun.
O tún ráyè sọmọ Láyọ̀mídé. O ráyè sọmọ Láyọ̀mídé láyè tó ti lọ, tó ti lọ kó tó dé. Ó máa lọ ní àlọ́ lámilámi làyọ̀ ẹ máa lọ. Ìwọ àti ta ni? Àbí ó dà pé wọ́n àyè ò mọ̀ mi. Wọ́n máa gbé pé wọ́n lọ sí lọ.
It was a mistake.
Ṣé mo pé mo ti bẹ̀ ẹ́ tẹ́lẹ̀ láti bí 6 months ago, mo ti ń bẹ̀ ẹ́ pọ̀ ọkọ mi. Ṣé mo pé round figure ní birthday tí mo fẹ́ ṣe lọ́dún yìí? Pé mo fẹ́ kó gba leave torí tèmi, kí n kó àwọn ọ̀rẹ́ mi jọ kó ṣé òun wá ṣe yẹn, ó ba inú tèmi jẹ́ lọ́jọ́ birthday tèmi. Ọmọ yẹn bó ṣe wà, inú ẹ̀ máa bàjẹ́. Àti ìyá tó bí ọmọ yẹn fún ẹ, inú ẹ̀ máa bàjẹ́ ni. Ìwọ kò ní rí dùnú. Ah! Ìwọ láyàláyà ò jẹ́wọ́ fún mi pé ṣé ìwọ ló lọ? Ah! Wo sórí, ah, ilé ya gbóná mọ́ ẹ. Ilé ya gbóná mọ́ ẹ. Ìwọ ráyè kí ni tiẹ̀ ń lé sẹ́lòmí sẹ́lòmí tẹ́mi ò tí kú. Ṣé o pè mí mo ní mi dẹ́ lóhùn? Tẹ́mi ò tí kú kí ni ẹ lé? Ah, wọ́ inú ilé ya gbóná mọ́ mi àti ewọ́ mo ń bọ̀ o, mo ń bọ̀ kí tí wọ́n fi dá lára ara akọ wọ́.
It was a mistake.
Ta nìyẹn?
Tájù ni.
Ah ah, my dear, báwo ni?
Bí tàná ni. Sórí pé òye ṣèyàn gidi. Ẹ sọ mọ̀ pé òye ṣèyàn gidi, ọkàn dáwọ̀ èèyàn búra lásán ni. Ah! Kí ló dé? Kí ló dé o fẹ́ báyé mi jẹ́, o fẹ́ bà tèmi jẹ́ ni? Kí ló dé tó pariwo tí gbogbo èèyàn gbọ́ pé àṣekọ́mọ ẹ àṣenáwó àṣe nǹkan kan, ó ti fẹ́ fi dálé tèmi rú?
Dákẹ́jà rẹ, kí ló ń sọ yìí? Kí ló ń sọ tó ń dùn lẹ́nu ẹ̀ náà? Because èmi ló yẹ kí n bínú sí ẹ. Mi ò dẹ̀ tún bínú sí ọ débi báyìí sọ bẹ̀rẹ̀ sí ní pariwo òṣì, ó ń ké bí ẹni tájá gé jẹ. Kí ló ṣẹlẹ̀?
Bínú sí mi.
Yes.
Bínú sí mi.
Yes.
Dúró náà torí tọlọ́run. Ṣé ìgbà tèmi àti ẹjọ́ bẹ̀rẹ̀? Ṣé bá ti jọ sọ́ọ̀rẹ̀?
Yétúndé, má bínú pé mo tún ní pé ká pàdé ń bí. Ṣọmọ pé ẹ̀ là lọ̀rọ̀ tá a bá là kì í yé èèyàn. Ìdí àti túmọ̀ tó jẹ́ kí n mọ wá bínú. Sórí Though I have a professional job tó dẹ̀ tó mi jẹ, tó tó mi gbọ́ bùkátà ìyàwó kìíní àti ìyàwó kejì, àmọ́ Yorùbá ní sísọ èèyàn bàtà èèyàn dọwọ́ bò jẹ ni. Léè tó túmọ̀ sí pé òrìṣà jẹ́ ń pé méjì obìnrin kò dénú o. Ọlọ́mọdé àsọ̀rí burúkú o. Tí nǹkan bá ń dùn tó bá ń dán, ẹ̀yin obìnrin ni o. Tó bá tó kù díẹ̀ káàtó, ẹ̀yin obìnrin ni o. Kí má bàa wá fara mi lé ayé lọ́wọ́ ni mo ṣe wò pé kémi àti ẹjọ́ wà kájọ ra wà ní lóòkè, ká máa ṣe ń pẹ̀lẹ́pẹ̀lẹ́, ká má ti jẹ́ kí tilé gbọ́. Ìyáálé ẹ ara ẹ gbóná o, ó ya wèrè o. Má sọ̀rọ̀ ara wa fún yàn, èmi náà ò ní sọ tiẹ̀ fún yàn.
Ìyẹn kì í ṣe problem. Ó kàn jẹ́ pé ẹ̀yin ọlọ́pàá asọ̀rọ̀ àná di bá mi nìyẹn. Ó lè mi àti ẹ jókòó sí bíbá ilé mi kan, ìwọ kan ń sìn tá a dìjọ ń sọ̀rọ̀. Tó bá máa yá ń sìn, ìgbà yẹn ni máa máa pe aago ẹ̀ tó ò ní pick call mọ́. Ìgbà yẹn ni máa send message tó ò ní reply.
Yétúndé,
Yeah.
Ọlọ́run ò jẹ́ kí mi sí láàrin àwọn nuisance ọlọ́pàá. Mo responsible to the core. Mo dẹ̀ promise ẹ pé tá a bá ti jọ ń ṣe bá a ṣe jọ sọ yìí, ó gbádùn mi gan o, ó gbádùn mi gan o. Mo lè máa mú ìdajì salary mi kí n máa dá sí méjì báyìí, kí n máa kó kan lé wọ lọ́wọ́, kémi àti ìyálé ẹ̀ máa pín kan.
Really?
Ah, ṣé o mọ̀ pé o fine ni?
No problem, kò sí wàhálà. Tó bá yẹ pé tó ṣe fẹ́ nìyẹn, èmi náà ní bẹ́ẹ̀ ṣe láláriwo, but má yẹ kọ́rọ̀ yẹ o.
Ah, ọ̀rọ̀ sì máa, ọ̀rọ̀ sì wá yẹ.
Ibi tá a fọ̀rọ̀ sí.
Ìwọ ni kó má kó àwọn ọ̀rẹ́ o. Má sọ̀rọ̀ ara wa fún èèyàn, tá a bá sọ fún ni kó gbọ́ o. Má sọ nǹkan kan fún èèyàn lórí ọ̀rọ̀ wa o. Inú jìn o.
No problem.
Ẹ̀hẹ́, báwo la ṣe jọ sọ?
Bí ìtàná ni.
Báwo la ṣe jọ sọ? Ṣé wọ́n sọ fẹ́ pé mi mo pariwo ni? Àbọ̀ ọmọ kọ́ ló pariwo rẹ̀ síta?
Ẹ mọ̀ gbọ́, ọmọ pariwo rẹ̀. Ẹ sọ bímọ àti speaker pọ̀ ni. Sọ fún mi, sọ bímọ pẹ̀lú amplifier ni. Ah, ọmọ pariwo rẹ̀. Àbí àwọn ọ̀rẹ́, àwọn olójú kòkòrò, àwọn wèrè tó jẹ́ pé wọn níṣẹ́ ẹlòmíì ò rí bí ọkọ̀ gbé, tó mú kíní fóònù wọn tó fi ń ya selfie níjọ́ party. Ṣé mo sábà pé kíni kan máa yàgò?
Bẹ́ẹ̀ni, dákẹ́jọ́ tó sọ̀rọ̀ bí akáyín tó ń sọ̀rọ̀ bí ọ̀dẹ̀. Àwọn ọ̀rẹ́ tèmi ya selfie, wọ́n ya selfie. Kí ló expect? Jọ, ṣé inú ẹnu máa ń dùn kápá mọ́ra ni?
Irọ́.
Èmi ò lè dóríire tèmi mọ́ra.
Ọlọ́run tó ṣe fún mi, tó ṣe fún mi, tó bá jẹ́ pé ẹnìkan tó jẹ́ pé tó jẹ́ civilian lásánlásán ní mímí tí mi ò ṣe qualified policeman o, màá na ọmọ náà débi pé màá nà bí mo yẹ jọ́lọ́pàá yìí gan, màá fún ẹ ní problem o.
Wọn bí ẹ̀dá.
Màá fún ẹ problem o.
Wọn bí ẹ̀dá.
Màá rí pé mo lock ẹ mọ́nú cell o, ò ní jáde níbẹ̀ tó fi kú. Èmi ni mo sọ bẹ́ẹ̀.
Èmi ni wàá lọ padà wá síbí báyìí. Níbo ló ń lọ? Wàá lọ́ọ̀kìtà ni mọ́sẹ̀lì. Níbo ló rò bó ń lọ? Ọmọ wà nílé òyọjú ọmọ òun pa kúrú òun lọ. Níbo ló ń lọ? Wọlé kó wá lọ́wọ́ ọmọ ẹ̀jọ́. Àbí gbà tó ń ṣe ń gbà yẹn mi sọ fún ẹ. Dá mi lóun ṣe mi sọ fún ẹ.
Kí ló sọ fún mi?
Mi sọ fún ẹ kó má dá sí.
Kí má dá sí.
Àbí mi àtẹjọ ládé òun oyún tẹ́lẹ̀tẹ́lẹ̀ gan.
Ó wà mọ́ mi ní kó.
Èmi ṣe máa wà ọmọ ẹ̀jẹ̀ mi sọ fún ẹ pé kó má dá sí. Tó ní wò kí ń lásùtì tọ̀ràtọ̀rà. Dá mi lóhùn. Ó sọ bẹ́ẹ̀ fún mi.
Gbogbo eléyìí yóò sáwàdà o. Tí mo wá bínú gangan ni o.
Èmi kò bẹ́ẹ̀ ṣeré, mi ò bẹ́ẹ̀ ṣeré. Ó jẹ́ wọlé kó wá kí ọmọ ẹ.
Tí bá ti ọmọ kọ́.
Wọn ò ní kí ọmọ wá. Ń bò ló ń lọ? Wọlé wá kó wá lọ kí ọmọ fún mi jàre.
Yétúndé.
Ẹ́.
A police officer gbọ́dọ̀ na ìyàwó ẹ o.
Police officer tó mọ bó ṣe ń móbìnrin olóbìnrin mọ́lẹ̀.
Police officer gbọ́dọ̀ na ìyàwó ẹ o.
Police officer tó mọ bó ṣe ń móbìnrin olóbìnrin mọ́lẹ̀. Àníwọ̀ náà ìgbà tó mọ wá lọ kí ọmọ nù ilé ò lè lọ.
Àríkọjá ti bá ilẹ̀ tó súsà tí mo fẹ́ ṣe tí mo fi bẹ̀rẹ̀ fún leave, mo ti ṣetán. Tí má gba leave báyìí nísìnyí, kò wúlò fún mi mọ́. Mo yọ̀ǹda fún ìjọba kí wọ́n nílò leave. Ẹ jẹ́ kí n máa ṣiṣẹ́ mi lọ.
O ò lè ṣiṣẹ́ lọ.
Sá.
Bẹ́ẹ̀ ni, ìwọ ló kọ lẹ́tà fún leave, wọ́n dẹ̀ ti approve ẹ̀ láti headquarter, so you have to go for that leave. It's a must.
Ẹ mo mọ̀ pé mi ni mo request fún, àmọ́ mo ń wò bóyá ẹ lè bá mi rí ọgbọ́n dá sí i tí n fi ní lè lọ leave mọ́, torí bẹ́ẹ̀ ṣe ń wò mí yìí, ah, iṣẹ́ wà lára mi gan sa.
Okay.
Mo fẹ́ sin ìjọba tọkàntọkàn, taratara ni iṣẹ́ ń gbá lára mi gan ni.
Iṣẹ́ wà lára ẹ̀.
Bẹ́ẹ̀ sà.
Okay, that's good. Iṣẹ́ tó wà lára ẹ̀ yẹn, nígbà tó o bá lọ lo leave ẹ, tó o bá padà dé, wàá ṣe iṣẹ́ yẹn kó o wá sin ìjọba tọkàntọkàn.
Yes, sir.
Is that okay?
Ẹ mo kàn ní pé.
Will you take your leave? I say you should get out.
Mo fẹ́ bèrè sí kí n.
You are wasting my precious time. Get out. Kí ló ń ṣe bọ̀bọ́ yìí náà? Ah, ah. Ṣé ìṣe pórí bọ̀bọ́ yìí ti gbálẹ̀ ṣá? Look at the way a police officer is done.
Bọ́n aláwàyè, kí ló ṣẹlẹ̀? Ah, kí ni ìrònú ṣe tó yìí náà? Kí ló dé gan?
Ọ̀gá, ìṣẹ̀lẹ̀ burúkú kan ló ṣẹlẹ̀ sí mi o.
Kí ló ṣẹlẹ̀ gan?
Ṣé àwọn èèyàn ò sọ sí yín létí rárá nu station ni? Wọ́n kàn déédéé gbé lẹ́tà lífù lé mi lọ́wọ́ pé kí n máa lọ lífù tipátipá.
So kí ni ìyẹn wá ń rú ẹnu bẹ́ẹ̀? Wọ́n ló request fún leave lọ́dọ̀ ọ̀gá. Wọ́n dẹ̀ grant ẹ̀, so why should that be a problem?
Tẹ́lẹ̀tẹ́lẹ̀ ni mo request fún, ní ìsinyìí báyìí ọlọ́mọdé lọ sinmi nígbà tó go wá fẹ́ dé.
No, go ẹ̀ wo ló dìde tó ń sinmi tipẹ́tipẹ́ náà? Ó máa request fún leave ni, ọ́fíìsì ló máa wá time tí wọ́n rí pé ó pay àwọn kó lọ.
Ọ̀gá, gbogbo wa la mọ̀ tí ń lọ ń gbòòrò nísìn, gbogbo wa la mọ̀ tí ń lọ nínú iṣẹ́ ọlọ́pàá báyìí báyìí, wípé ẹnikẹ́ni tó jẹ́ ọlọ́pàá tọwọ́ rẹ̀ bá ba ọ̀gbẹ́ni tí ń dà lóru, ọmọ olè àsàrà ìlú, pé ìjọba ó dá lọ́lá, ìjọba ó fún wọn fún promotion.
So dúró, aláwàyè, orí rẹ ní ìrìn tó lè arrest àsàrà ìlú àbí?
Ah, kí ló dé tẹ́mi sọ ọlọ́pàá ni? Ṣé níbọn ni? Mo ríra mi kọ́, mo lè mú ni, màá mú gangan báyìí ni, màá mú lẹ̀ báyìí. Ọlọ́run gbọ́, mo lálàá gan, mo lálàá rí pé mo mú, pé mi gangan mo mú, mo sì gba promotion.
I know of a man tó lálàá pé òun lówó lọ́wọ́, oúnjẹ oúnjẹ baba láyà ládùúgbò wa.
Ah, bóyá kì í sọ ọlọ́pàá, ọlọ́pàá lè mi.
I understand. O lè lálàá pé o mú àsàrà ìlú náà. Kí ló ní tó fi máa lọ mo dín? Arresting this guy will take quite a lot of things. I mean, intelligence, ọpọlọ, kéèyàn mọṣẹ́, kéèyàn smart. Ah, gbogbo nǹkan yẹn ló máa need now.
Ọ̀gá, ṣé mọ̀ pé iṣẹ́ lẹ ṣe débi tá a fi ń pè yín lọ́gàá? Promotion lẹ bá débi tá a fi ń pè yín lọ́gàá. Ẹ jẹ́ kí èmi náà ṣe lè láṣeyọrí kí n gba promotion. Ẹ jẹ́ kí n gba promotion.
Ipò mi ẹ ti ń wọ̀ ẹ́ lójú tipẹ́.
Tipẹ́ àbá bẹ́ẹ̀ ni, èmi náà fẹ́ sórí rẹ bíi tiyín.
Okay, all right. So the next thing ẹni àṣàrí ló fẹ́ lọ mú tó fi máa bọ́ sí position. I mean, it's not gonna be fair láti gbókù ẹ padà lọ́lé náà. Mi ò rókú sí ẹ̀. Máa ń rìn ní bèbè kú náà.
Ọ̀gá, ẹ̀ mọ ibi tẹ́mi náà ti rìn sí o, ẹ̀ mọ ibi tí mo ti rìn sí o lórí ọ̀rọ̀ alásàrà ìlú de o.
Okay, Ọlọ́run á fún ẹ ní àṣàrà ìlú.
Àmín.
Nǹkan kékeré lẹ bá wà sẹ́yìn ò mọ̀ pé ikú tí ó pọ̀dẹ ń bẹ nínú àpò, èyí tí ó pàgbẹ̀ ń bẹ lọ́rùn ebè. Ṣe é rí ikú tí palágbára, ikú bíntín báyìí.
Bíntín bàbá. Ṣe bẹ́yìn àgbàlagbà lè pa lówe, ẹ ní omi tó bá mọ níwọ̀n báyìí la máa ń rẹ́ lásì. Ọmọkùnrin ní agbára ju bẹ́ẹ̀ ṣe lérò lọ. Bá ṣe mú báyìí ló ń yọ bọ̀rọ̀.
Ẹ wo, ṣé kí n sòótọ́ fún yín sàn?
Mo gbọ́.
Gbogbo ipá àwa ọlọ́pàá àti sa gbogbo ipá wa pátápátá, ipá ti pin. Gbogbo effort wa, gbogbo ìgbìyànjú wa pátápátá, pàbó ló ń já sí. Àárọ̀ ọmọkùnrin mú. Ìgbà tí a wá rìn débi tọ́nà ti pẹ̀ka, nìkan nínú àwọn èèyàn wa jẹ́ kó yé wa pé ẹ̀yin lọ gbàgbà tó ń gba láìlẹ́gbẹ́, tó ń gba láìlára. Ẹ má jẹ́ kójú tì wá.
Èmi kọ́ lọ́gbàgbà, Olódùmarè lọ́gbàgbà. Àtàwọn ìyá mi ìmọ̀mọ́rán sojú rògbòdò tí sojú rondo gbọ́mọ ọlọ́mọ jẹ. Ẹ wo iṣẹ́ kọ̀gbáyé kọ̀gbọ́rùn láàṣì tá a fi mú ọmọkùnrin yìí.
Kò gbáyé kò gbọ́rùn.
Bẹ́ẹ̀ ni, gbédètúdè ní gbé tẹ́lẹ̀tẹ́lẹ̀, àwọ̀ wà mú kúrò gbédètúdè, àá gbé lọ sí gbédè.
Ọ̀gá, gbédètúdè ló gbé.
Kò gbáyé kò gbọ́rùn yẹn, no destination yẹn. As in, kò ní touch ayé, kò ní touch on. It's somewhere in between. So we control in between. Mi ò really sure no, but bó ṣe kó jẹ́ nìyẹn from the explanation. Just grab it.
Ẹ ti gbọ́n tí mo
Bẹ́ẹ̀ni sà, ó yé mi.
Ó ti yé mi.
Kíní yẹn. Ẹ o bàbá, nǹkan tèmi kàn ń bẹ̀yìn fún náà ni pé ẹ jọ̀ọ́, ẹ má jẹ́ kójú tì wá, ṣáṣá máa rí mu.
Èrì mú tàìrí mú ti jẹ́.
Ẹ ṣe sà.
Ẹ bí ọmọ pé èédú ní bayé ẹfun àtòsùn jẹ. Nǹkan bí ń tẹ́ ni ẹ kúrò lórí ẹ̀.
Anibire ọmọ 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 anibire ooo ọmọ anibire ọmọ anibire ojú ogun lé, ojú ogun lé, tó bá rájò wálé bọ̀ wálé ọkùnrin ogun.
Kí ni gbogbo rubbish tẹ̀sán? Kí ni gbogbo àwítú asọ́tẹ̀kùn sọ lẹ́nu tí ò dùn lẹ́nu yẹn? Kí ni? Ẹ kí ló tẹ ṣe bẹ́ẹ̀ yẹn náà? Ẹ sọ fún mi.
Àlàyé, kò sẹ́ni tó jẹ́ fọwọ́ padà ẹ lójú. Bọ̀bọ́ yẹn ló fẹ́ lọ máa prolong matter làwọn boys ṣe gbéṣẹ́ ràn.
Ẹgbọ́rọ̀ òṣì lẹ́nu ẹ̀, ẹgbọ́rọ̀ òṣì lẹ́nu adúrú ẹ̀, ṣọ́rọ̀ ló sọ yìí. Ẹ̀gún ẹṣin kẹ́sẹ́, ẹ sọ pé ń tàpá. Ọmọ èèyàn wo la máa tírin bọ̀ ní kú tí ò ní pariwo? Ta ló máa rí kú tí ò ní pariwo? Ẹ sọ fún mi.
Àlàyé, no first, ìyẹn ti wá, ìyẹn ti lọ nìyẹn. Wọ́n yẹ kó lọ ń sojú ayé ni, ó gbéṣẹ́ oníṣẹ́ rù ló yẹ kó bá lọ́jọ́ lọ́jọ́ lọ náà.
Ẹ gbọ́, ó gbéṣẹ́ oníṣẹ́ rù ló jẹ́ kó bọ́jọ́ lọ́jọ́ lọ. Ṣé bí mo ṣe sọ pé kẹ́ ṣẹlẹ̀ ṣe yẹn?
Baba, no first.
Irú ẹ̀ gbọ́dọ̀ wáyé lọ́jọ́ mi o. Ẹ gbọ́ nǹkan tí mo sọ fún yín. Ẹ̀yin ò mọ̀ pé nǹkan tẹ́ ṣe, ẹ mọ nǹkan tó lè dálẹ̀ ni. Ẹ lọ pààrọ̀ aṣọ kẹyẹ ká jáde.
Àyùn lọ, àyùn lọ.
Ó mọ̀ mí mú gan o.
Ìjọba boys.
Ìyá wọn á mọ̀ ń gbòòrò lẹ́nu.
Padà wálé, àlọ́ kó padà wálé tó bá máa padà wálé, àníbírè ọkùnrin àníbírè ọmọ níbí, ọmọ níbí ọmọ níbí rè. Àwo méje, àwo méje, ọkùnrin méje, ọkùnrin méje, ṣà méje, òòṣà méje, 24, àwo 17, ọkùnrin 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 ogun, ọmọ wo ikú bí ọ̀gbẹ̀rì.
Ẹ wọ́n ìfẹ́ràn olójú kan bọ̀ fà, wọ́n ìfọ́ fi sísun bòrìṣà.
Officer.
Èmi àsàrà ìlú.
So ìwọ ni àsàrà ìlú.
Èmi kú tí mo rán kú pààyàn. Ogun ní bẹ́ẹ̀ wọn lórí ọmọ kéjekéje, ìrógbàlùjù ní dẹ́rù bàgbà, òjò ẹ̀sìn òní sún kò pé asúnjẹ. Àkàbà mi faratilẹ̀ ọ̀faratilẹ̀, bí dàdàmìrí bá lugi afẹ́kù, bí dàdàmìrí bá lugi afẹ́kù.
Oh, Asarailu, you are under arrest. Step away from that chair. Step away from that chair.
Anibire, ọmọ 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 anibire.
Verify.
Okay. Ọmọ anibire. Ojú ogun lé, ojú ogun lé, tó bá rájò wálé, bọ̀ wálé ọkùnrin ogun. Kíkọ́ kíkọ́ ọmọ ejò kò lẹ́sẹ̀. Alẹ́ kílẹ̀ kọ́ ọmọ ejò máa rìn. Ọmọ ẹkú lólẹ́wù, ọmọ ẹkú lólẹ́wù, ọmọ ejò àyàn fanda fanda o. Àyùn lọ, àyùn bọ̀ lọ́wọ́ yẹnu. Àlọ́ bọ̀ àlọ́ padà wálé. Àlọ́ kó padà wálé tó bá máa padà wálé. Àníbírè ọkùnrin
Sẹ́ẹ̀lì rí kẹ̀. Ọlọ́pàá nínú sẹ́ẹ̀lì, kí ni mo lè ṣe? Ẹ nínú sẹ́ẹ̀lì. Láì ṣe Ṣàngó, red and black. Ẹ officer, ẹ officer.
Kí ni mo lè ṣe tí mo lè fi lọ sẹ́nu?
Ikú bí ọ̀gbẹ̀rì
Àwọn tó wà kọsẹ̀ jayé mi tí wọ́n ní màá bíbejì lọ́nà mẹ́fà, àwọn ọmọ pé òfò ní ń ṣe fún mi. Olúwa òrìṣà tí ètò wọn yìí. Ìjókòó.
Àríyá padà. Àríyá padà.
Bó ṣe ń tán sọ̀rọ̀ mi, ọlọ́bọ tán tiẹ̀ náà láàbọ̀.
Jesus lè mú o. Ẹni tó jẹ̀bi tiẹ̀ sílẹ̀ tó ń gbọ́ tẹ̀lé lẹ́ni. Kọ́lọ́run bá mi gbọ́ tèmi o.
Àmín, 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 ebi òsì ní pa àwọn náà.
Ó sì ń wò lójú ni.
Ẹ mọ fẹ́ mọ́mi dé náà ni.
Gbàjọ lára wèrè. Gbàjọ lára wèrè.
Àmì bọ́ọ̀n wá lè. Wọ́n ti mọ tán yẹ mí. Bí n bẹ́ẹ̀ lè jẹ yìí ní ìsìn yóò sì dunnú mú fáńsẹ̀ méjì.
Ọkọ ra mọ́. Bàbá ò wá ní iṣẹ́ tó sọ pé òun wá.
Iṣẹ́ náà lọ fẹ́ béèrè lọ́wọ́ à ń há níjẹ́ rẹ̀ há momi ná momi kó tún béèrè.
Ẹ mọ̀ pé ìbòye jẹ́jọ́ ènìyàn tí mo fi fún ẹ ní gbòòlò rí.
Má bínú, má bínú.
Báwo níṣẹ́ náà?
Ṣé iṣẹ́ tí mo fẹ́ máa ṣe gangan iṣẹ́?
Ọlọ́run ti pèsè.
Ewúro bẹ́ẹ̀ lọ́bẹ̀ yìí ni.
Ewúro.
Ń korò bákan bákan lẹ́nu.
Ẹ fọwọ́rọ̀wọ́ má lè mo ṣèkẹ́.
Kọ́ ọ tó bẹ̀ wò.
Ẹ fọwọ́rọ̀wọ́ lélẹ́yìí.
Ó tó, ọmọ ṣeun, ọmọ gbìyànjú kí wàá lọ fún mi. Ó ṣe kúkú sọ pé òun fẹ́ gba tó fún mi.
Mo rò pé wọ̀dílé ilé wúro ni.
Irọ́, irọ́, àmọ́ jẹ́ kìí ṣe pa àjẹ́.
Ọ̀rẹ́ mi, ọ̀rẹ́ mi, ọ̀rẹ́ mi, ọ̀rẹ́ mi.
Èmi nu jàre. Sórí ọ̀rọ̀ iṣẹ́ tó béèrè. Ọlọ́run gbọ́, mo ti ríṣẹ́. Ọlọ́run gbọ́.
Ó ṣe Ọlọ́run o, Ọlọ́run Elédùmarè, ó ṣe tó jẹ́ kọ́rẹ́ mi ríṣẹ́ o.
Kì wá ṣèmi nìkan, àtàwọn ìyàwó mi àjọ iṣẹ́ ni. Iṣẹ́ tí ó gbé sálárì gidi rù.
Iṣẹ́ náà ó sanwó lé, ó dẹ̀ tún máa sanwó ná.
Sórí láàrin oṣù 2 tí n bá gbà owó sálárì tí n bá gbà láàrin oṣù 2 yóò kó gbogbo extended family mi kúrò ní Nàìjíríà. Owó kékeré ló pè.
Ó ti ṣoríire nìyẹn o. Wà látàlá o ti ṣoríire. Jọ ṣé mi náà lè ríṣẹ́ ń bẹ̀?
Wọn wò yìí.
Àti pé irú iṣẹ́ wo gangan ni?
Sórí bí gbogbo ìlú ìṣe tó, bí gbogbo ìlú ìṣe tóbi tó, èèyàn kan ṣoṣo lọ́kàn wò mí sùnsùn ló ṣe mí láàánú ló fi ṣẹ́ ta mí lọ́rẹ.
Ọlọ́run àṣẹ òun náà láàánú.
Lẹ́yìn tí nǹkan rẹ̀ ò ní bàjẹ́ láyé, lẹ́yìn tí owó ò ní wọ́n nílé ayé rẹ̀ kò ní kú wèwèwé. Àṣàlà ìlú lò fún mi ṣẹ́. Àṣàlà ìlú ni.
Àṣàlù tó sọ mí di opó ọ̀sán gangan.
Ọ̀pọ̀ ìyàwó rẹ̀ ni.
Ó mọ̀ pé ikú tó pa ọ̀gá mi ipasẹ̀ àṣàrà ìlú ni.
Àṣàlà ìlú. Àṣàlà ìlú.
Abájọ tí ẹ̀fọ́ wọ̀rọ̀wọ́ tó ń jọ ewúro lẹ́nu ẹ̀.
Irọ́, ó ti balance padà. Kòkòrò mọ́.
Ó yá dìde. Aláríyá
Àná má ṣe bẹ́ẹ̀. Ọ̀rẹ́ má ṣe, ó ti gbẹ́ran kan lẹ́ẹ̀kan. Dákun má ṣe ǹtí ìràsàlà ìlú.
Kò tí yẹ kó lọ.
Ọlọ́run gbọ́ ǹtí rí. Mo fẹnu kó bára mi. Kèsì ṣe pé mo ti rí olórí ibú tájálẹ̀ o.
Àwẹ̀.
So.
Nǹkan kan ṣe nǹkan mi lóminú. Ká ní ẹnìkan ló lọ apprehend Aláwàyè tó wá sọ fún mi pé Aláwàyè làwọn ká mọ́ bíi táwọn ká mọ́ yẹn, ṣé wọn pé máa jiyàn?
Ọ̀gá, ẹ̀yin ní ọ̀rọ̀ Aláwàyè ṣe ń jọ lójú, kò jẹ́ mi lójú. Tẹ́ bá rántí ọjọ́ tá à ń sọ̀rọ̀ Ọ̀pọ̀lá tó ti ń gba wájú tó ń gba ẹ̀yìn yẹn ni mo ti mọ̀ pé there is something more to this guy. But mi ò fẹ́ wà too forward kó má sọ pé bóyá olúwa ẹ̀ insult colleague ẹ̀.
Anyway, èmi actually ṣe bó ń fi yẹn ṣeré ni. Ṣe wọn pé èmi náà different enjoy yẹn pé ọ̀pọ̀ èèyàn olóríire ni mo mọ̀ lọ́yọ̀ọ́ and all that. Then there's something require this critical look.
Kí ni yẹn, sir?
Okay. Ẹgbẹ́ Aláwàyè àti Mọ́nú Gbága. Lọ́jọ́ tá a gbé Aláwàyè yìí, wọ́n ṣì rob. Information tá a ṣì tó gbọ́ ni wípé ẹni tó rob ṣì kọlà. Sọ fún mi, ṣé ó possible fún ẹyọ èèyàn kan ṣoṣo láti wà ń bí méjì lẹ́ẹ̀kan ṣoṣo?
No, kò possible.
So?
Sir, Àwọn àgbà ló máa ń pa òwe kan.
Good.
Wọ́n á ní ọmọ tí ọkà bá bí ilẹ̀, òru ni. Ẹ má gbàgbé pé kí a tó apprehend Aláwàyè, àwọn kan lọ́jọ́ ń ṣiṣẹ́. Yes, that means pé ọkà Aláwàyè ó ti bí ọ̀pọ̀lọpọ̀ ọmọ sílẹ̀ tọwọ́ wa ò tí ì tẹ̀. So kò sí dúró ń sìn, kò dẹ̀ sí bẹ̀rẹ̀ fẹ́ tó gbọ́dọ̀ mì until we bring them to book. Mi ò rò pé bóyá máa nísinmi o. Ọlọ́run fún wa nísinmi.
Mi, nǹkan tó ń sọ ni pé igi lagé àwú gbòǹgbò.
Exactly, sir.
Ọlọ́run tó fún wa ṣe débi báyìí, ó máa bá wa parí ẹ̀. It's okay. Barman.
Ẹ káàsán.
Kejì ẹ̀ ń kọ́?
Kò ì pé yín ni.
Èmi fún kí ni?
Ó lọ kí àwọn olókùú.
Olókùú?
Bẹ́ẹ̀ sà.
Ta ló kú?
Àbúrò màmá ẹ̀ ló kú.
Láago 12?
Ó ti wá bí tẹ́lẹ̀, wọ́n wá pè, ó ṣẹ̀ wá lọ.
Ó ti wá bí tẹ́lẹ̀?
Bẹ́ẹ̀ ni.
Wọ́n á pè pé èèyàn kú ló fi lọ.
Bẹ́ẹ̀ ni sà.
Sọ́la, fún mi nọ́mbà ẹ̀ kí n pè.
Mo mọ nọ́mbà ẹ̀ lórí.
Ẹ mú fóònù ẹ̀.
Fóònù mi ti kú, wọ́n ti gbé transformer wa lọ.
Wọ́n ti gbé transformer àdúgbò yìí lọ?
Bẹ́ẹ̀ ni sà.
Fóònù ẹ ti kú. Nígbà tó lè dé bí náà tí bí náà ṣe pọ̀ tó yìí, kò rí charge.
Mo ò ní charger. Mo ò ní charger.
O ò ní ni?
Bẹ́ẹ̀ ni sà.
Mo rò pé òun náà bàjẹ́ ni. Ẹ kò sí wàhálà. Ẹ bá lẹ gbọ́n, ẹ lè gbọ́n jù mí lọ. Ẹ máa bá mi gbòòrò ni, kò sọgbọ́n tẹ́ ẹ fẹ́ gbọ́n. Lọ mú fọ́ọ̀mù tó fill wá nígbà tó fẹ́ wá darapọ̀ mọ́ mi bì. Ẹ ó fi nọ́mbà ẹ̀ sí, jẹ́ mú nọ́mbà ẹ̀ mẹ́.
Ah, ó dà pé ó ti change nọ́mbà yẹn o.
Ó change nọ́mbà yẹn?
Bẹ́ẹ̀ ni sà.
Ee, tẹ́mi ò dẹ̀ mọ̀. Lọ mú fọ́ọ̀mù yìí wá.
Ní fóònù mi wà.
Ah, good.
Ọ̀gá.
Hey, dúró síbi tó wà yẹn o. Kọjú ẹ̀ sáré ògiri bẹ́ẹ̀. Bye.
Yes, sir.
Kọ ẹ̀yìn báyìí. Kọ ojú sí mi. Pẹ̀lẹ́ jàre, níbo ló ti ń bọ̀?
Ẹ dàbí náà wọ́n.
Ẹ dàgí wọn, kí ni mínì yẹn, kí ni túmọ̀ ẹ̀?
Àbúrò mi bí.
Àbúrò yẹ bí.
Àbúrò mi bí, so ò ní àwọn agbọ́mọ òde.
Oh, àbúrò yẹ bímọ.
Ó bí.
Ìnílẹ̀ ń ṣe kò mọ. Àbúrò yẹ ó bí ọmọ ni.
Ó bí.
Ẹ wá ń ṣe kò mọ lẹ́nu.
Ó ní ẹ.
Good. Ẹ má bọ̀. Èmi ni. Ó ṣe jàre. Níbo ló sọ pé ó dágbére fún ẹ?
Ẹ rán mi létí, mo ti gbàgbé.
Mo ti gbàgbé nǹkan tó sọ fún mi.
Bẹ́ẹ̀ sà. Mo ti gbàgbé.
Ìwọ náà ò ní fẹ́ gbàgbé, ò ní fẹ́ tẹ̀, ò ní fẹ́ jẹ́ ìyá, ò ní fẹ́ tẹ̀. Níbo ló sọ fún mi kó lọ?
Ọ̀gá, ẹ rán mi létí, mo ní memory.
N tó sọ ni pé àbúrò yẹ ẹ kú, ó wá lọ síbẹ̀.
Ẹ ṣẹjọ́ ẹ̀ bóyá wọn kó gìrìgìrì bó ń wò fẹ́ bí ẹjọ́ náwó ẹ ọmọ fọ̀dọ́ bá ti kó àyà ẹ̀ sókè. Elú àdólù sí memory, ẹ ṣẹjọ́ ẹ̀.
Tí má ti dẹ́rù bà á, onímọ̀ nǹkan tó yẹ kó sọ mọ́. Ó jọra wọn náà, èèyàn tó ń ṣèkó mọ àtẹni tó kú, orí kó jọra wọn. Nígbà tí èèyàn sùn tó kú àtó ń ṣèkó mọ ó lọ, gbogbo ẹ̀ jọra wọn papọ̀, kò sí wàhálà. Aṣọ kó mọ yẹn ló wá gbé sínú báàgì yẹn o.
Ẹ aṣọ yìí mú wọ̀ náà mú.
Ẹ tó wọ̀ lọ́hùn, wá bọ̀, wá wọṣọ ṣẹ́ wá bí, àbí kò sí wàhálà. À ń gbé báàgì ọwọ́ ẹ̀jẹ̀ wo aṣọ yìí.
Ọ̀gá ẹ̀ ní ìdìbò wò aṣọ yìí à ń gbọ́mọ òde orí bẹ́ẹ̀ yàn án mú.
Ẹ aṣọ tí ẹ fi ṣèkómọ lẹ́nu abẹ́ ìtàn mú.
Aṣọ ẹgbẹ́jọdá yìí á mú.
Ok, ìtẹ́ tún mú ló wà mẹ́kùn ṣe tẹ́ fi ṣèkómọ mọ́ lẹ́nu.
Òun náà ní nǹkan kan náà yìí.
Tí mo bá bù ẹ́, ó mọ̀ máa yíta rẹ̀, máa gbé báàgì rẹ̀.
Ọ̀gá amádà tún wo pátá mi rí bẹ́ẹ̀. Ọ̀gá.
Mo ráyè tí.
Ọ̀gá.
Nítorí lórí Ọlọ́run ṣe ṣẹ̀dá mi. Wọ́n lè fẹ́ ya wèrè mọ́ mi lọ́wọ́. Ah, irú àkàrà wo wà lọ́wọ́ tó wà? Ẹ pẹ̀lẹ́, níbo lẹ ti rí ọtí tẹ mú débi?
Ẹ̀hẹ́, bí ẹ ti ṣe mí, mo mọ̀ ẹ ṣe mí, ẹ ṣe mí, ẹ ṣe
Ta ló ń ṣe?
Ah, ọ̀gá, kí ni wọ́n kò lè ṣe láyé yìí mo wá o? Kí ni wọ́n kò lè ṣe láyé yìí mo wá? Ó lè sọ. Ẹ ṣe mí jọ báyìí.
Kò sí nǹkan tí wọ́n fẹ́ fo lè ṣe láyé tó wá. Ìwọ dẹ̀ lè jalè, àbí ìwọ lè jalè?
Èṣù wọ̀ ẹ̀ láti dúwọ́ yìí.
Èmi mọ̀ kàn ṣiṣẹ́ láti ìlú yín náà tẹ́lẹ̀. Èmi á mú owó, máa lọ fi ra ọtí bó ṣe wọ́n tún yẹn, máa kó síbí báyìí nítorí kẹ́ lè ta fáwọn kọ́sítọ́mà mi. Ẹ̀yin máa wá mú ọtí yẹn, ẹ ta fún wọn, ẹ gba owó mi sápò, ẹ wá lọ fi ra fake láti ta, ẹ tún wá fi replace ẹ síbí báyìí. Mo sọ náà, màá dénú dustbin ta, màá ti rọtí ìgò ọtí yẹlẹyẹlẹ, màá wò pé ah, ẹjọ ṣé méjì méjì mo rọtí ìwà ni? Ah, ẹjọ kí ló dé wọ́n mú ìkan wà níbí, màá tún rí mi tàn ti múlẹ̀. Àṣẹyìn lẹ́ ń ṣe, ẹ̀yin lẹ máa lọ rọtí mi wà láti ta, ẹ fi ń pààrọ̀ ẹ̀fẹ́ mi.
Ọ̀gá sí ní òǹgì mọ́ fùbé, ó ṣàlàyé náà mi bọ̀ fi ṣe ṣe bẹ́ẹ̀ yẹn yóò fọ ẹ̀ ti ṣe tipẹ́tipẹ́.
Ẹ mọ̀ pé wò ní parọ́, òun ló kó ẹ,
Èmi lọ ẹ̀gẹ́lẹ́ èmi ọ̀gá mi kẹ́.
ìwọ ló kọ́.
Èmi kẹ́ mú mọ kọ́kọ́ pa ẹ̀.
Ẹjọ́ nítorí tọ́lọ́run kò ní dáa kẹ́ ẹ jẹ́ káwọn èèyàn gbáriwo wa. Ẹ kò bá mi ra bọ́ ṣọ́ọ̀bù ilé jẹ́jẹ́ kẹ́dẹ̀ máa lọ lé.
Ọ̀gá ẹ jọ̀ọ́, ọ̀gá ẹ ṣàánú mi.
Hello, mọ́mì JJ. Ẹ káàsán mà. Ẹ mú one shop. Ok, mama expect yín. Ọ̀rẹ́ mi kò jòkó.
Ṣé báwo lọjà ṣe ń yá?
A dúpẹ́ fọlọ́run àǹtí o.
Wo, mi ò like nǹkan tó ń ṣe fún mi. Àti last week mo ti sọ fún ẹ pé kó fi aṣọ party weekend ránṣẹ́ sí mi. Kí n rán. O ò dé dá mi lóhùn, mo ṣe ní kí wá ka ẹ mọ́ṣọ́, kí wá kaṣọ mi fúnra mi, kí mi kí n lọ́wọ́ ẹni tí bàbá mi rán.
O serious? O fẹ́ lọ party yẹn?
Kí ló ṣe mí sí mi ò lọ party? Ṣé mo ń tọ́mọ lọ́wọ́ ni?
Bàbá yìí ńkọ́?
Ó wà sẹ́yìn. Ó wà ń bẹ oúnjẹ wà, kí ló ṣẹlẹ̀?
O dẹ̀ máa lọ party?
Ìyẹn ni kò má bàa mi sọ jàre. Jọ, kí ló fi jọra wọn? Kí ló kàn pẹ̀lú tiẹ̀ tó máa ní kí n má lọ party? Jọ, èèyàn wà sí ẹ ló ṣe wá jọ mọ́ èmi tí mo fẹ́ lọ party. Kí n má ṣàyè tèmi, kí n gbé ìyàbọ̀ dání lórí ta ni? Àjọ mi láìkẹ́ ò kò jọra wọn o. Ṣé mi mo ní kó lọ dáràn ni? O dẹ̀ wá sọ kí ni ó wà ń sẹ́ẹ̀lì tiẹ̀ ni, ó ń jẹ́ wà ń tiẹ̀ nìyẹn. Èmi dẹ̀ ṣe kí ni, máa live life mi tó yẹ pé èmi náà mo wà ní position tó wà, ṣé kò ní jayé orí tiẹ̀ ni? Ó ṣe máa sọ pé kí ni, jọ ò bá mi káṣọ, jẹ́ kí n ṣe kí ni.
Mo sún.
Kí ni?
Jọ jẹ́wọ́ fún mi pé o ti lọ fẹjọ́ bọ̀bọ́ yìí sùn ní Ìjẹ̀bú.
My darling, mi ò ní láti fẹjọ́ ẹ̀sùn anybody. Olóhùn sùn lókè náà. Ó ti gbàgbé ètò èmi àtọkọ mi nù. Lọ́kọ mi tó jẹ́ wípé ńgbà tí màá fẹ́ bọ̀bọ̀ ẹ̀, wọ́n máa ń sọ fún mi pé kí ni mo rí lára ẹ̀, kò lówó, kò lẹ́nìtì, ó kọra, ó ṣe gbogbo ẹ̀. Mo dẹ̀ bẹ̀rẹ̀ sí ní gbàdúrà sọ́lọ́run pé Ọlọ́run jọ bá mi gbé ọmọkùnrin lọ́wọ́ sókè. Kí n ṣe ọlọ́pàá, kí ni ó yí àti fọlọ́pàá ni. Mo dẹ̀ fẹ́ tán, ó lọ́ bẹ̀rẹ̀ sí ní gbọ́ àdúrà ẹ̀, ó bẹ̀rẹ̀ sí ní ní change lọ́wọ́. Ó wá rò pé time yẹn gan ló fẹ́ bá fi kíní òun dáràn kiri, ó bẹ̀rẹ̀ sí ní fáwọn èèyàn lóyún. Jọ, ọmọ tó wá gbé ká mi mọ́ lẹ́sìn tó bímọ fún, ẹni tó bímọ fún yẹn, ṣé mo mọ̀ bí òun nìkan ló bímọ fún? Ó máa àwọn èèyàn tó ti ṣe sí síta jọ torí Ọlọ́run. Nígbà tó ń ṣe bẹ́ẹ̀, jọ, ṣé mo jà? Ṣé mo sọ̀rọ̀? Mi sọ̀rọ̀ náà. Ọlọ́run rí mi, ó rí omijé ojú mi pé yes, ó bá mi nu jẹjọ bẹ́ẹ̀ de tèmi jọ. Can imagine, lọ́jọ́ bẹ́ẹ̀ de tèmi, ó dẹ̀ ṣe ìkómọ níbi tọkùnrin tí ò lọ́rùn dé, ó ń ṣe ìkómọ. Ah, ó wá ní kọ́nà máa jà. Mi ò ní láti lọ ọ̀dọ̀ babaláwo anybody, mi ò ní láti. Ọlọ́run tó wà lókè kò sùn. Ẹlẹ́dàá mi, ó difficult láti rẹ̀ jẹ. Ẹlẹ́dàá mi ló ń punish ẹ̀ bó ṣe wà yìí bẹ́ẹ̀ ló ẹ̀wọ̀n ń báyàn lẹ́yìn ẹ̀wọ̀n kò sí nǹkan kan fún yàn, ẹ̀wọ̀n kò sí nǹkan kan fún yàn. Kí ló wà ń bẹ́ẹ̀ nu ẹ̀wọ̀n? Àmúyẹ àwọn èèyàn tó lọ sẹ́wọ̀n tọ́dẹ̀ lórúkọ ayé wọn ò dẹ̀ bàjẹ́. So ẹ̀wọ̀n ló lọ, ó lọ kẹ́kọ̀ọ́ ni, ó lọ kẹ́kọ̀ọ́ lẹ́wọ̀n ni nà. Ó ṣe máa sọ pé kí n máa lọ party torí pé èèyàn kan wà lẹ́wọ̀n.
Mo sún.
Ah no, bá mi káṣọ.
Ah, ó kálá o.
Ọ̀gá ẹ gbà tọwọ́ ẹ̀.
Gàdá tó bá gọ̀. Ẹ̀ wíwá tó bá tún tutù ńkọ́.
Ẹ dẹ̀ sọ fún Múyìwá pé Múyìwá ó yá bá wa mélèyìí tí wà wá o, gbà síbẹ̀ o, yéé kà
Iye ọmọ níbí rè, ọmọ níbí rè, ọmọ yẹn kí n gbé bọ́ọ̀lì ìfẹ́.
yéé.
Alibire, òṣì ló ń ṣe o. Tí o bá mú ọ̀pọ̀lọ́, tí o bá ṣe kọ̀ọ̀kan, yẹn máa ń jùlẹ̀ ni.
Ọmọ níbi lè jẹ́ kí mi advance sí ẹ̀ see you later sí ẹ̀.
Ẹ ó ti yẹ, ó ti yẹ, ó ti yẹ. Ah, wá, kí ló ṣe ẹ Ṣàléwá? Kí ló ṣẹlẹ̀? Kí ló dé tó ń jábọ́ tó rẹ̀ nìyẹn? Ṣé o mọ̀ pé ìrà wà létí ọpọ́n ni? Ó lọ bẹ̀rẹ̀ sí ní jábọ́.
Ẹ̀rọ orí burúkú wo nìyẹn? Ṣé o mọ̀ pé ẹ̀ tẹ́ ẹ pa ẹ̀gbọ́n mi ni?
Ẹni tí wàá ta ni?
Ẹ̀gbọ́n mi tó ń bọ̀ láti Amẹ́ríkà tó wọ suit blue pẹ̀lú kẹ̀kọ́ tó ń drive ẹ̀.
Ah, ah, ah. Ẹ̀gbọ́n ẹ ni?
Bẹ́ẹ̀ ni o.
Ẹ báwo la ṣe fẹ́ mọ̀ pé ẹ̀gbọ́n ẹ ni? Sọ fún mi. Báwo la ṣe fẹ́ mọ̀ pé ẹ̀gbọ́n ẹ nígbà tó ṣe pé bí ó kọ́ sórí pé èmi lẹ̀gbọ́n Ṣaléwá débi tá a máa mọ̀. Ẹ̀gbọ́n ẹ bó ṣe wà yẹn, ó ti ràrìn fẹsẹ̀ sí ni.
Ah!
Yes, ó ti lọ jáde lọ́jọ́ tẹ́bi ń pọ̀nà, òun ló jẹ́ kó larí mọ́. Bóyá wà yẹn, àṣà ẹ̀ ti ṣe kí ni? Ó ti lọ kọlù oko títí wa, ó lè fi kú ṣèfàjẹ.
Yé!
Ẹgbẹ́ mi tó bọ̀ láti Amẹ́ríkà tó ta gbogbo property torí tiwa. Ẹ wá pa.
Ẹ farabalẹ̀. Ẹ jọ, nígbà tí ó ta gbogbo property ẹ̀ nítorí títí yín, ṣé o gba ṣíà nínú nǹkan táwa pín ni? Sọ fún mi, ṣé o gba ṣíà nínú nǹkan tá a pín? Ṣé tí wọ́n bá pín gan lágboolé yín, tí wọ́n bá pín, ṣó lè kàn ẹ́ tó tó yẹn ni? Kó lè kàn ẹ́ tó tó yẹn náà. Àmàrà àwọn fámìlì, àwọn ẹ̀gbọ́n ẹ̀, bàbá tó máa yọjú pé ó dà, kí ṣe wọn nìkan lọ́mọ rí. Wọ́n lè tún fún ẹ bẹ̀rẹ̀ sí ní ṣe. Farabalẹ̀, kí ló ṣe ẹ̀?
Ṣé orí burúkú wo nìyẹn? Kí lè rẹ mí ní sí? Ah, wo, mo fún ẹ 24 hours kò fi dá gbogbo kọtẹ gbà pátápátá padà fún mi. Àìjẹ́ bẹ́ẹ̀, tí kò tá a sè tí lè fi jó, gbogbo ayé ló bá bá wa mọ̀.
Ò ń threaten mi nìyẹn o. N tèmi sè, gbogbo ayé ló máa gbọ́.
Bẹ́ẹ̀ni.
Ẹ ó yà ṣọ́ra ẹ̀.
Kémi ṣọ́ ara tèmi.
Ẹ ṣọ́ra ẹ̀.
Kémi ṣọ́ ara tèmi.
Ok, bóyá sọ yẹn, bóyá threaten mi ẹ̀, máa kọ́ bẹ̀ sí níbẹ̀. Ẹ ṣé wọn náà gbà nínú ẹ ni? Ṣọ́ra ẹ̀. Ó fún mi 24 hours. Ó fọ́ ni gan o. Èmi máa ní Akínlábí Aníbírè kò sọmọ náà.
Akínlábí, tó o bá dá padà, ah ah, wo kò tí màá ṣe fún ẹ, ah.
Hello, Ṣaléwá. Ah, ṣé o sì? O fẹ́ sọ àṣírí kan fún mi? Okay, all right. All right, Ṣaléwá, mò ń gbọ́. Kí ni nǹkan àṣírí náà?
Ṣọmọ àṣàrà ìlú, òun ni wọ́n pè ní ọmọ aníbírè. Ọmọ aníbírè ní àṣàrà ìlú. Èmi ni mo máa ń kọlà fún, ni mò ń ṣe makeup, gbogbo makeup tó rí lójú ẹ̀yẹ, oríṣiríṣi ìlà yẹn, èmi ni mo máa ń ṣe. Òun ló fa sábàbí tí mi ò fi lè lọ́kọ, torí pé àtijọ́ múlẹ̀ àwa méjèèjì wípé ó dìgbà tá a bá parí iṣẹ́ tá à ń ṣe, kólúkálùkù wa tó ní ọkọ àbí kó níyàwó. Ó ṣàmọ Malik tó introduce sí mi tó kú yẹn, òun ló pa ẹ. Èyí tó burú jù ní bọ̀dá mi Bọ̀sùn tó ń bọ̀ láti Amẹ́ríkà, ó ti pa owó. Nísìn mo ti lọ kí fún ní 24 hours kó fi dá gbogbo property ẹ padà, kémi gan má lose ọ̀nà méjì. Àmọ́ ó mọ̀ pé bàbá yìí kò ń ṣẹran rírọ̀ o. That's why mo ṣe ń pè ẹ́ jọ, ibikíbi tó bá wà, mo need security. Ṣùgbọ́n jọ, ọ̀rẹ́ mi, mo ló ń bẹ ẹ́.
Ẹ Ṣaléwá, take it easy, take it easy. O mọ̀ nǹkan, níbo ni wọ́n wà ń sìn? All right, èmi náà ń bọ̀ sìn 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 sìn, máa bẹ́ẹ̀ bẹ́ẹ̀ yẹn.
Ó ṣe, ó ṣe, ó dàbọ̀. Ìmọ̀ kan tí màá ṣe má báyìí o, tí ẹ yé mi mọ́.
Kò lè yí ẹ náà.
Ah, oh my God. Kí ni mo lè ṣe? Police, yes. Tètè kọ́kọ́ ọlọ́pàá náà. Tètè kọ́kọ́ ọlọ́pàá náà. Hello, sir. Is that Dugbe police station? Okay, sir. There is an emergency, sir.
Lórí ọ̀rọ̀ èmi àti ẹ, ó ti di ayé àti Ògúngbè. Ayé ẹ̀gbọ́n Ògúngbè, tèmi náà gbọ́n. Tí ayé ẹ bá ń tiro, Ògúngbè tèmi náà máa bẹ̀rẹ̀. Bá ṣe gbọ́n lé ọkọ, bẹ́ẹ̀ la gbọ́n lé ìyàwó. Ó fún mi ní 24 hours. 4 hours orí ẹ̀ péré ni mo fún wọ láti dágbére fáyé. Gbogbo nǹkan tó fẹ́ tú pátápátá, tó bá ti dọ̀rùn, kó máa lọ tú. Ó ń bẹ̀ mí, ó mọ̀ fúnra ẹ̀, ó mọ̀ pé èèyàn ò ní gbọ́ orúkọ mi kó rí mi kó má jáde láyé.
Wa in tí ń bẹ lọ́wọ́ Akínlábí, fìtílà ni o. Iná làátàn sí, kò sì gbọ́dọ̀ kú. Iná wọn gbọ́dọ̀ kú o. Ìwọ ló wàá dúró di iná yìí, tọ́mọ beporin, tọ́mọ beporin, tọ́mọ beporin, kò gbọ́dọ̀ kú. Bí ó bá ti kú, ìrìn àjò rẹ̀ ọ̀tọ̀, torí ìpàràpàrà tó bá gbọmọ yájò náà ni ó darí ọmọ wálé. Kódékódé là á tàkòtò. Ìdúró gangan là bóṣù àgbo bá gbọmọ rí odó àfìdí ẹ̀ tilẹ̀. Àìgbọ́jakata yán àní gbọ́ gìrìgìrì èèrà, èèwọ̀ ni. Ọdọwọ́ rẹ̀ àmúlélé, ọdọwọ́ rẹ̀ àmúlélé. Ọgbọ́n tí mo sọ fún ọ yìí kò gbọ́dọ̀ yẹ, kì í ṣe gbé ní tí ń bẹ lọ́wọ́ rẹ̀ fún. Ẹ ti jọ gbórí ilẹ̀, ẹ ti jọ jẹkú, ẹ jọ jẹja, ẹ jọ jẹ̀gbín lótùfẹ̀. Ojú máa má wo ire o, ojú máa má wo ire. Àdébò á bá àbótú ìfẹ́, ojú máa má wo ire. Ah, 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 ọba mọ̀ pa. Kí ló dé tó ọ̀pá? Ọ̀pá gúnugún ayé òrójúmọ́, ọ̀pá kàlàmọ̀gbọ́ ayé ọ̀kalẹ̀, ọ̀pá tẹ̀tẹ̀rẹ́ orí ọ̀pẹ jẹ̀ẹ́rẹ́. Ìtàkùn tó so gbé sagbè náà ló so légédé sẹ́wọ̀ ọmọ ni. Bí tàkùn ọ̀bá já owó ò ní bọ̀kẹ́rẹ́. Ṣé náà tiẹ̀ náà ti wá kú báyìí? Àá, mọ̀ọ́sẹ̀ ilé ayé ní gbé, ṣé ó sì wà lóde ọ̀run? Iná tiẹ̀ náà ti kú báyìí.
Àwo méje, àwo méje, ọkùnrin méje, ọkùnrin méje, ṣà méje, òòṣà méje, mẹ́lẹ́lógún, àwo 17, ọkùnrin ọkùnrin, ọkùnrin ogun, ọmọ wo ikú bí ọ̀gbẹ̀rì, anibire, anibire, ọmọ anibire, ọmọ anibire.
Attention, please. This house is surrounded by the men of Nigeria Police Force. You are to come out and surrender yourself. We come in peace. We can do otherwise. If you initiate it, I expect you to step out within the count of 10.
Ọjọ́ ẹni tó máa kú máa pọ̀, òkú á sùn, ẹ̀jẹ̀ á ṣàn.
And I start. One, two, three, four, five. Stand by four.
Ohun tó tó bá ti dé kì í rọrùn mọ́.
Six. Final stand by.
Ó dọ́ba àṣegbé, àṣegbé.
Seven.
Anibire, ìwọ làṣàrà ìlú, ògbólógbòó ọlọ́ṣà tó ní gbogbo ayé lára.
Èmi ni, èmi l'Akínlábí Aníbírè. Ẹ bá má rí mi, ẹni tó bá ti rí mi ó ti gbọ́jọ́ ọkú ẹ̀.
Àwa ti rí ọ lónìí, ó ti dìtàn. Ọjọ́ tí ojì ọ̀rọ̀ bá kan ojú lẹ́wà ojú ń bàjẹ́. It is your hand today, Anibire, Àsàrà ìlú.
Ikú mi ò kì í ṣe ó dọ̀là, tó bá dọ̀là á tún kọ̀là, tó bá dọ̀là á tún kọ̀là. Ìṣèlú. Ìdàndàbìrì bá lugi afẹ́kù.
Bó lo rò pó ń lọ?
Ṣé ó tán lọ́wọ́ àbóṣìkú lọ́wọ́ ẹ̀?
Anibire, drop your weapons now!
Anibire, asọ̀rọ̀ ìlú. Ó ti pa kúkúrú, ó pa gígùn, ó pa dúdú, ó ti pa pupa. Ó pẹ́ tínú ẹ̀ ń dùn, ó pẹ́ tó níbànújẹ́. Onílọ́jọ́ tiẹ̀ náà dé. Ojú ẹ̀sìn ẹ̀ lóṣù yìí, ó ṣetán tó máa rọ̀. Your end has come. Arrest him!
Anibire, ọmọ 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 Anibire, ọmọ Anibire, ọmọ Anibire. Ojú ogun lé, ojú ogun lé, tó bá rájò wálé.
Kí ló dé tó fi pa Mr. Nífowóṣe?
Òun ló sọ pé odidi ìdílé kan lọmọ yẹn parun.
Tí bá ní egun bàbá mi máa jó, tí bá dẹ̀ ní egun bàbá mi ò jó, kò jó mọ́ náà.
Will you shut your mouth?
Géńdé ọkùnrin méjì fi ipá bá olùkọ́.
Don't see the other side of me.
Tábà yí ẹ mọ́lá, ẹwà ara á jáde.
Màámi, kí ló ṣẹlẹ̀ tó jẹ́ pé ẹ kórìíra mi?
Tí n bá kọ̀ rẹ̀, kí ló dé tí mo máa bí ẹ sáyé? Máa ti fi ẹ́ ṣe nǹkan oṣù dànù.
Good luck wà lára ọmọ yẹn nìyẹn o.
Ìgbà wo ló tún di apààyàn?
Odindi èèyàn mẹ́ta.
Ó ṣe èrè ni mo ṣe gbẹ̀ ni.
Tí n bá padà wọnú ilé yẹn, kọ́lọ̀ mẹ́mí mi kọ́ mo lọ.
Lọ ṣe ayé kó máa bí wọn kẹ́ni máa tọ̀ kó máa bí kí n máa tọ̀ ni mo wà ní.
Ọmọ yìí ó máa ń rún sí.
Ẹ́ẹ̀, ó ti tó níbi tó bá dé yẹn.
What are you saying?
Báyìí tó ṣe máa bá sọ̀rọ̀ bẹ́ẹ̀ yẹn, she's a part of us.
She might be part of you, but never my part.
I want her dead.
Ìṣubú èèyàn ó fagbára kọ́ láti gbéra sókè padà ní.
Put your hands down.
Tó gbé odidi apààyàn wá ká wa mọ́lé.
Kúrò.
Ọkùnrin ogun kíkọ́ kíkọ́ ọmọ ejò kò lẹ́sẹ̀